Good afternoon, everyone. Koiki Media, bringing the world closer to your doorsteps. Today be the date of 14 March 2024. Ìlú Owódé náà la ṣe wà níbi tí a tún ti lọ bá àwọn bàbá wa kan tí wọ́n bá wa sọ̀rọ̀ lánàá. Látara pé Yorùbá ni wọ́n, ẹlẹ́sìn ìbílẹ̀ ni wọ́n, tí wọ́n jẹ́ eléégún. A fẹ́ fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú wọn kí àwọn èèyàn wa nílé lókè òkun kí wọ́n mọ̀ nípa àwọn nǹkan kan àti ẹ̀tọ́ tí ọmọ Yorùbá ní ní ilẹ̀ Yorùbá. Ẹ káàsán sir, daddy wa.
Ẹ̀rọ olóòtú.
Ẹ rà sir. Ẹ sà. Ẹ ṣeun àná sir.
Ọ̀hán, Ọlọ́run ní ká dúpẹ́ fún.
Daddy wa, ẹ bọ̀, ẹ bá wa dárúkọ yín fún ara ilé.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín lánàá, orúkọ mi ni Olóyè Olúwàgbémiga Adéwálé, aka Ìjímérè, Aṣíwájú Ọ̀jẹ̀ gbogbo Owódé Yewa, Ogun State.
Ẹ rà sir. Daddy wa, ẹ ní aṣíwájú ọ̀jẹ̀ ni yín.
Bẹ́ẹ̀ni.
Kí ni ìtumọ̀ aṣíwájú ọ̀jẹ̀?
Mi mọ̀ bóyá olóòtú ni kí n pè é ní àbí atọ́kùn ètò.
Kò sí èyíkéyìí tẹ́ bá lò sir.
Èmi náà kí yín, mo kí yín tẹ̀sọ́tẹ̀sọ́, mo kí yín tológun tológun. Ṣe rí, inú mi dùn pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó jẹ ọmọ Yorùbá lógún táwọn ọmọ wa gbọ́dọ̀ máa mọ àwọn òtúmọ̀ ní iléeṣẹ́ tí yín ìdálé lórí.
Bẹ́ẹ̀ni sir.
Ọlọ́run jẹ́ kẹ́ ẹ láṣẹ pẹ́ lẹ́nu ẹ̀.
Àmín.
Ọlọ́run jẹ́ kí á rí yín pẹ́.
Àṣẹ o.
Ilẹ̀ Yorùbá yìí, Ọlọ́run ò ní jẹ́ ó dàrú.
Àmín.
Nítorí kò dàrú lọ́wọ́ àwọn bàbá wa, kò dàrú lọ́wọ́ àwọn tó bí bàbá bàbá wa. Nígbà tí ò ti dàrú lọ́wọ́ wọn, wọ́n sì ní ọmọ kan ò ní kẹsẹ̀ bọ́ bàtà bàbá ẹ̀ kó ṣẹ̀ṣẹ̀ gbé.
Bẹ́ẹ̀ni.
Kò ní dàrú lọ́wọ́ tiwa náà.
Àmín, àṣẹ.
Aṣíwájú tá à ń sọ yìí nínú ọ̀jẹ̀, oyè tó lágbára ni, iṣẹ́ tó le àti iṣẹ́ tó lágbára sì ní iṣẹ́ aṣíwájú nínú ọ̀jẹ̀. Mi ò lè sọ níbòmíì o, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí aṣíwájú dì mú nínú ọ̀jẹ̀ kì í ṣe ohun tá a lè máa sọ lórí afẹ́fẹ́, ṣùgbọ́n lákòótán, oyè tó lágbára ni, àti pé iṣẹ́ tí oyè yẹn ń ṣe, iṣẹ́ tó lágbára ni.
All right, thank you very much, sir. Ẹ ṣe àdúpẹ́ lọ́wọ́ yín fún ìdáhùn sí ìbéèrè wa. Bàbá, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè pé ẹ máa tó ọmọ ọdún mélòó sir?
A ti dáyé ó tó jọ́ mẹ́ta náà, ṣùgbọ́n a ti lé lọ́mọ 50 ọdún.
That's 50.
Bẹ́ẹ̀ ni, and above.
Ah.
Above one kọ́, above two kọ́, kì í ṣe above three.
Okay. All right, sir. Ìbéèrè tí mo fẹ́ béèrè ni wípé ṣé pẹ̀lú bí nǹkan ṣe rí báyìí lásìkò yìí, ṣé ẹ lérò pé Nàìjíríà lè padà dáa?
Ṣé ní Nàìjíríà yìí àbí lágbègbè tèmi tí mo wà?
Nàìjíríà as a whole, sir.
Nigeria as a whole?
Yes, sir.
Nigeria of today?
Yes, sir.
Ní pé ṣé nǹkan ṣì lè padà dára?
Bẹ́ẹ̀ ni, sir.
Kò sí àtànúmì nìkan ò sí. Ọ̀mọ̀ràn kan ò sí tí mo yún ìgbín nínú ìkarahun.
Bẹ́ẹ̀ ni.
Babaláwo tó ń dífá lójoojúmọ́ àti tó ń dí tiẹ̀ lọ́rọ́rún, ohun tí ẹ̀kí ifá ni wọ́n fi mọ ibi tó ń lọ o, ó yàtọ̀ sọ́rọ̀ Nàìjíríà tó wà nílẹ̀ yìí o. Kò sí ohun tọ́lọ́hun ò lè ṣe.
Àmọ́ nǹkan tí ò ní ṣe ló pọ̀.
Àmọ́ èyí tí ò ní ṣe ló pọ̀.
Yes, sir. Tọ́rọ́ lòun lágbára kó sọ gbogbo wa dolówó lẹ́ẹ̀kan náà.
Ṣùgbọ́n bó ṣe lágbára kó sọ gbogbo adolówó lẹ́ẹ̀kan náà, kó sọ wá dọlọ́lá, ká dàbí Michael Adenuga, ká dàbí Michael Ọ̀tẹ́dọ́lá, ká dàbí Dangote Aliko àbí, Ọlọ́run lágbára láti ṣe.
Ǹjẹ́ a rí kà nínú Bíbélì bẹ́ẹ̀ bá a rí kà nínú Kùránì bẹ́ẹ̀?
Kò ṣẹlẹ̀ rí o.
Nígbà tí nítorí àwọn ànábì Ọlọ́run kan wà tó yẹ pé wọ́n ní owó tó yamùrà.
Bí Anabi Ayuba.
Bí Ayuba, bí ànábì Sulaimon, ìyẹn tiẹ̀ tún lè kẹ̀ǹkà torí gbogbo òun gbọ́, kò sí ẹranko tó ń ṣẹlẹ̀ tó ń wò gbọ́. Láti ìgbà tó ti lọ, ta lọ́lọ́run tó ṣe bẹ́ẹ̀ fún àwọn ànábì? Kò sí. Adẹ̀gbọ́tọ̀ Kárúnà náà bó ṣe lówó tó, àbí mi ìṣòro pé méjì irú ẹ wà nígbà tó wà yẹn. Èèyàn lọ́lọ́run ló fi jẹ́ pé àwọn kọ́kọ́ wà tó yẹ pé Ọlọ́run ò ní, ó lè ṣe, ó lágbára láti ṣe, ó lè ní kápá láti ṣe, ṣùgbọ́n kò ní ṣe é ni. Ẹ̀bùn ṣùgbọ́n nípa pé bóyá Nàìjíríà ṣì lè padà dá yẹn, Nàìjíríà ṣì lè padà dá pẹ̀lú ìgbàgbọ́ àti sùúrù. Ó sì lè padà dá, ṣùgbọ́n ọwọ́ Ọlọ́run la fi sí. Àmọ́ o, tó bá jẹ́ pé bá a ṣe ń ba lọ yìí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀tọ̀ orílẹ̀-èdè míì tá a ti gbọ́, ah, ah, kò sí nǹkan kan tó lè jẹ́ kí Nàìjíríà dájú pé ká dojú kọra báyìí lọ lójúkorojú. Ẹni tí ìgbà tí bá tọ́ sí, ká fún. Ẹni tó nídìí èpè, ká fún. Ẹni tó nídìí àfọ̀ṣẹ, ká fún. Tá a bá ń sáfógun pé à ń sáfógun, à ń sáfógun, à ń sáfógun, à ń sáfógun, kò lè dá, kò lè dá. Nítorí òwe Yorùbá sọ pé tọmọ ìyá méjì bá wọlé, tó bá rẹ́rìn jáde, òótọ́ ọ̀rọ̀ sí mbẹ̀. Ṣùgbọ́n tí kan lejú tó gbọ̀tún, tí kejì lejú tó gbòsì, wọ́n gbọ́dọ̀ mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ náà bára wọn sọ. Tí kálukú bá délé, tó bá ronú wò, á wò pé ah, nǹkan tí lágbájá sọ yẹn òótọ́ ni. Lẹ́yìn kó túká ká tún tò, tí ò bá túká ká tún tò, ẹnu bẹ́ẹ̀ lọ́hùn náà la máa wà.
All right, thank you very much, sir. Inú mi dùn pẹ̀lú ìdáhùn yín. Kí ni ẹ lérò pé ó jẹ́ solution lásìkò yìí fún ìpa àwọn àgbẹ̀ wa mọ́nú oko? Kí lẹ rò pé ó jẹ́ solution lásìkò yìí tí àwọn èèyàn wa lè ṣe tó lè dẹ́kun ìpani mọ́nú oko?
Ká máa lọ gbẹ̀mí àwọn àgbẹ̀ tó ń ṣiṣẹ́ oko?
Bẹ́ẹ̀ ni, sir.
Ẹ atọ́kù, ǹjẹ́ lérò yìí pé ohun tí mo fẹ́ sọ ni mọ̀ bóyá ó lè yé yín.
Okay.
Gàrí hán, èlùbọ́ tí wọ́n fi pákí ṣe tá à ń pè lélùbọ́ láfú kò fi bẹ́ẹ̀ wọ́pọ̀ láàrin ìlú mọ́. Èlùbọ́ tí wọ́n fi ègbodò oṣù ṣe kò fi bẹ́ẹ̀ sí mọ́. Ọ̀gẹ̀dẹ̀ àgbagbà ò sí mọ́. Àgbàdo láti fi ṣe ẹ̀kọ kò sí mọ́, àbí?
Bẹ́ẹ̀ ni, sir.
Ǹjẹ́ yìí mọ̀ yìí pé ìjàmbá táwọn Fúlàní ń ṣe fáwọn èèyàn wa tí wọ́n ń ṣiṣẹ́ oko wọ̀nyí, ǹjẹ́ yìí mọ̀ pé ìjàmbá yìí gangan gan òun ló fa dídíṣẹ́ àgbẹ̀ kù? Ǹjẹ́ ẹ mọ̀
Okay, sir.
pé ìjàmbá yìí tí wọ́n fi ń ṣe ìkọlù sáwọn àgbẹ̀ wa yìí, ǹjẹ́ mọ̀ pé òun ló fa dídíṣẹ́ àgbẹ̀ kù?
Bẹ́ẹ̀ ni, sir.
Ta ló fẹ́ kú? Ẹ̀sùn ń tọ̀ fún mi, ẹ̀sẹ̀ tó fẹ́ kú.
Koiki Media, bringing the world closer to your doorsteps.
Kò sẹ́ni tó fẹ́ kú làwọn èèyàn wá fi ń ṣe. A máa ti rò pé èlò lòun fẹ́ rí èní, wọ́n pa àbá láńgbájá sínú oko, ọ̀la wọ́n pa àbá tàmẹ̀dù. Ìgbà tí obìnrin kú sí.
No voice. I'm sorry, ẹ̀yin èèyàn wa, ẹ má bínú, ẹ ní no voice. Ṣé ẹ̀ ń gbọ́ wa báyìí? Àbí ohun àwọn bàbá wa tá à ń interview ni ẹ gbọ́? Ẹ jọ̀ọ́, ẹ bá wa jẹ́ ká mọ̀ ní comment section. Ẹ jọ̀ọ́. Wọ́n ní no voice. Tẹ́ bá ń gbọ́ wa, tẹ́ dẹ̀ ń gbọ́ ohun àwọn bàbá wa, ẹ jẹ́ ká mọ̀ ní comment section, ẹ jọ̀ọ́. Okay, it's okay now. Oya, ẹ sà. Ṣé láàrin ni ohun yẹn ti lọ ní àbí láti bẹ̀rẹ̀ ká mọ̀? Mr. Oriyomi Quadri.
So we can reverse the program.
So a lè reverse question yẹn fáwọn bàbá wa.
Okay, thank you very much. Thank you very much. Daddy wa, ẹ bá wa proceed nínú ọ̀rọ̀ yẹn, máa bá ọ̀rọ̀ yín bọ̀.
Níbi tá a bá dé.
Níbi tá a bá dé, sà.
Ìbẹ̀rù ló mú àwọn èèyàn wa lórí àkọlù tí àwọn Fúlàní onímàálù wọ̀nyí tí wọ́n ń ṣe sáwọn èèyàn wa nínú oko. Kọ́lọ̀ má dẹ́mi wa légbodò. Eré kí lọmọ fẹ́ jẹ, kí lọmọ fẹ́ jẹ ni bàbá máa sá títí bàbá fẹ́ fi kú. Àrídájú tó wà ń bẹ̀ ni pé tí bàbá bá kú lé nígbà, gbogbo ohun tọ́mọ ti kọ sílẹ̀ látọ̀run pé òun fẹ́ jẹ ló fẹ́ jẹ o. Kálukú wá sá fún kù. Ṣùgbọ́n èmi gẹ́gẹ́ bí ẹnìkan lèmi ń sọ fún yín o, èmi Àyìndé Olúwàgbémiga, ọmọ afẹ́nàpamọ́ ògùn lójú òdebìdó ìjà tẹrutẹrù. Tẹ́mi bá dá oko sílẹ̀, tó bá yẹ pé ṣé àgbẹ̀ ṣíṣe yìí òun níṣẹ́ tèmi pé kí n dá oko sílẹ̀, tẹ́ṣinṣin Fúlàní kan tó bá kun májèlé ń bẹ àjẹwọ nínú oko tèmi, omi ìsọtẹlómi o. Ṣùgbọ́n kí ló fà ìbẹ̀rù bójú àwọn bàbá wa ló ti ran àwa ọmọ ṣé bá a lọ́ba lóríṣiríṣi, a sì láwọn alágbára tó wà tí wọ́n mọ nǹkan tí wọ́n lè ṣe sí nǹkan yìí. Ṣùgbọ́n bíi pé ká sọ pé ó dáa o, àwọn èèyàn wọ̀nyí àbí wọ́n ń jẹ àwọn èèyàn wa níyà Ẹ jẹ́ àkórapọ̀ láńgbájá, kí ni wọ́n ní tàmẹ̀dù, kí ni wọ́n ní làkàṣègbè, kí ni wọ́n ní, ká kó pọ̀ lọ́lọ́kan òjọ̀kan, ká gbéra.
gidi.
Ibo ni wọ́n wà? Ká gba pẹ́sẹ́ wọn, ká mọ̀ bí wọ́n wà, ká lé wọn kí wọ́n sáré kàbàkàbà. Àmọ́ ńgbà tẹ́ bá pé 15 láàárọ̀, tẹ́ ẹ bá ṣe, tó bá máa dọ̀la, nínú ẹ̀yìn 15 yẹn, àgbẹ̀ ìbẹ́bọjẹ́ ti wà láàrin orúkọ ẹ̀yìn 14 tó kù, wọ́n mọ̀, ọlọ́pàá mọ̀,
DSS á mọ̀.
DSS á mọ̀. Kókókó nílé ẹlẹ́nu ọ̀nà ọjọ́ kejì.
Ó di mẹ́mẹ́mẹ́ lọ́gbà lọ́wọ́.
Ó di mẹ́mẹ́mẹ́ lọ́gbà. Tẹ́ ẹ bá gbàgbé, mo sọ̀rọ̀ kan fún yín lánàá, mo ní èèyàn méjì ni kì í sùn láàrin ìlú. Ẹni tó fẹ́ túlù ṣe ò ní sùn, Ẹni tó fẹ́ bàlújẹ́ náà sì ní sùn.
ṣe ò ní sùn.
Àjọ máa máa ṣọ́ra wa ni. Ṣùgbọ́n lágbègbè tèmi o, ohun tí mo fi ń dúpẹ́ fọlọ́run ni pé Ọlọ́run ò ní kán mọ̀nà ọbẹ̀, nítorí kò sábẹ́nu kan àṣà sí tẹ́nìkan lè sápamọ́ sí, àjọ ríra kòrókòró ni. Ẹ ti ẹ̀dùn náà, ṣé nǹkan tó dáa ni pé kẹ́nìkan ṣiṣẹ́? Àwọn àgbàlagbà àtijọ́ wọn lọ́dún kan ní ìyá àgbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé ìyá ọdún kan yẹn, ṣé ìyá kékeré ni?
Ah. Tẹ́lẹ̀ mi ò ní lè dáná ọ̀rọ̀ sókè.
Inú àwọn tó ń fi báírò tí wọ́n fi ń da nǹkan rú yẹn, ẹ má dalẹ̀ lọ́wọ́ ẹni kó ṣàlàpé kan.
Ah, ẹ sà, ẹ má bínú sà, kí ni wọ́n ń pè ní àlàpín kan sà?
Àlàpín kan yẹn, ó jẹ́ ìwọ̀n oko tí àwọn tí ẹ bá gbàlagbà ṣe ní alágbàṣe tí wọ́n fẹ́ ṣá fún yín ní measurement. Ipe àlàpín kan yìí, tá bá sọ pé nínú plot ilẹ̀ kan, nínú plot ilẹ̀ kan, àlàpín méjì ló wà nínú ẹ̀.
Okay, that's half half.
Half half. 30 by 30 ni. Ó dẹ̀ ní nǹkan tó fi ń wọ̀n. Lórí àlàpín kan, ẹni tẹ́lẹ̀ gbà lóníṣẹ́ tó fẹ́ ṣá yẹn, ó fẹ́ gba ₦5,000 lójúmọ́ kan. Ìyẹn túmọ̀ sí pé tó bá ṣá àlàpín méjì tó dúró sí fún plot kan, á gba ₦10,000 lóko nìyẹn o. Tó bá jẹ́ pé ilẹ̀ ìgboro tí wọ́n mọ̀ pé ó kún tó tí gbẹ́gi inú ẹ̀ tó ya wèrè ju tó kó lọ, ₦15,000 ni, 20 wọ́n yẹn máa ṣá nìyẹn. Ẹ àwọn tí wọ́n mú bẹ́rù dání tí wọ́n fi ń da nǹkan rú yìí, ẹ má dalẹ̀ lọ́wọ́. Ṣé bí wọ́n ń tàdá níbi táwọn náà wà, bàbá wọn sì lóko, kí wọ́n padà síbẹ̀, ẹ kí wọ́n padà síbẹ̀ kan tiẹ̀ lọ ṣá oko àlàpé kan wò, kí wọ́n wá gbìn, kí wọ́n wá rí i pé ẹran àdúgbò ó jẹ ewé pákí yẹn, tínú tí wọ́n bá lè dùn sẹ́ran yẹn. Kámẹ́ẹ̀tì wá sọ pé ẹnìkan wá kó ẹran bí 40 lẹ́ẹ̀kan ṣo, oko tẹ́nìkan lọ yáwó tó gba loan tó fi ṣe, kẹ́nìkan sì kó màálù wọbẹ̀, màálù tó ń fẹ́ tà tó fẹ́ fi rówó tiẹ̀. Ká tún máa sọ pé ẹ we are one ẹ Nàìjíríà kan náà ní gbogbo àjọ wà, ẹnìkan ò lè lẹ́nìkan níbì kan. Kò sí nǹkan tó fà á ni pé ojo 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 ló ń ṣe àwọn bàbá wa. Ká sì máa fọ̀rọ̀ ògùn balẹ̀ ilé tó bá lójo kò lè dá pèkúté.
Baálé ilé tó bá lójo Pàkúté.
kò lè dápa lárìnká. Kò lè dápa lárìnká o. Bọ́rọ̀ ṣe rí nìyẹn.
Ẹ̀tọ́ Yorùbá, ìdúró Yorùbá, ìgbàláàyè Yorùbá, tá a bá fẹ́ kẹ́tọ̀ọ́ tó wa lọ́wọ́, ká a fẹ́ káyè gbà wá, kí Yorùbá náà dúró gẹ́gẹ́ bá wà níṣọ̀kan, ọwọ́ àwọn bàbá wa nìyẹn ti fẹ́ wá.
Àwọn bàbá wa, àwọn lọ́balọ́ba wa.
Àwọn lọ́balọ́ba wa. Olóòtú ètò.
Bàbá.
Bàbá pọ̀, bàbá póríṣiríṣi.
Bẹ́ẹ̀ ni sà.
Bàbá ṣé kí ni mo sọ fún yín?
Ẹni bàbá
Bàbá pọ̀, bàbá póríṣiríṣi. A kì í lọ́ba ká lójo.
Bẹ́ẹ̀ ni, ẹni tó bá lọ́ba tó tún lójú, Ṣàngó nípa lú ẹ̀.
Ah! Ẹ̀yin náà gbówó yẹn rí.
Ah, kábíyèsí sá o. Tó tó ṣe
Àìlọ́ba ká lójo, bí wọ́n bá lọ́ba tó bá lójo, Ṣàngó ní parú wọn. Ẹ mọ̀, láyé tá a wà yìí, àwọn ibi tó bá kù sí ò wọ́pọ̀. Àwọn ibi tó bá kù sí Kò wọ́pọ̀.
kò wọ́.
Àwọn ibi tó bá kù sí ò wọ́pọ̀. Àwọn ibi tó bá kù sí ò wọ́pọ̀. Níwọ̀nba àwọn ibi tó bá dẹ̀ sì kù sí náà, tá a wò pé ọba sì kù síbẹ̀, àwọn gangan gangan fún ara wọn, ẹ̀rù ń bà wọ́n, ẹ̀rù ń bà wọ́n, ẹ̀rù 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 ń bà wọ́n. Ẹ̀rù tó ń bà wọ́n yìí ni ò lè jẹ́ ká gbọ́wọ́ kan ká ṣe yọrí wà ń bẹ̀. Ẹ̀rù ní, ẹ̀rù ló ń bà wọ́n. Ẹ̀rù tó ń bà wọ́n yẹn kò lè jẹ́ ká gbọ́wọ́ kan ká ṣe yọrí wà ń bẹ̀, kò lè sí, kò lè sí. Báwo la fẹ́ ṣe? Èmi pè wọ́n pé ohun tó ń ṣe mí yìí, báwo la fẹ́ ṣe? O ti bá mi sọ̀rọ̀ lẹ́nìí ní pé tó bá dọ̀la, báyìí ní ká ṣe gbà, báyìí ní ká ṣe gbà. Ìgbà tí lẹ́mọ́ tí mo pè é, nígbà tó máa dé, ó ní à, ìgbà tí mo sọ̀rọ̀ ẹ lójú àbúrò dáàdi wa, wọ́n ní kì í ṣe pé kò sí ohun tá a lè ṣe sí, ṣùgbọ́n kí n rántí bí mo fi lé sí. Ẹ̀ ó ń sọ fún ẹ pé tó bá dágbá ó Á kù wọ́n nìkan ló ń sọ fún ẹ yẹn, wọ́n ní kò tí ì rẹ̀ pa.
Á kùn wọ́n nìkan.
Nítorí náà, orí bàbá wo Ògúndó ni ó yóò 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 Yorùbá ronú wò. Àwọn bàbá tá a ní nílẹ̀ Yorùbá, òjò ń dà wọ́n láàmú, òjò ó ń dà wọ́n láàmú. Nítorí ìdí èyí, mo sọ fún yín lánàá, mo ná bóyá mo ṣù kò mọjọ́ òun la wà. Àwọn alálẹ̀ ní ká máa ké pé lójoojúmọ́ o, pé kí wọ́n ṣàánú wa o. Àwọn alálẹ̀ ní ká máa ké pé o lójoojúmọ́ pé kí wọ́n ṣàánú wa, kọ́lọ́n bá wa ṣe.
Bàbá wa, àwọn tó wà ní ojú ìlà, wọ́n ní Mr. Oriyomi Kadri, ó ní, "Ah, sorry, all the cows is belong to Yoruba people. That's why they do nothing on it. It think so." Ó ní, okay, wọ́n fẹ́ sọ pé "I think so. My only advice to farmers, let them poison the grass surrounding farm like Professor Wole Soyinka said." Wọ́n ní nínú àkọ́ránṣẹ́ wọn, wọ́n ní wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn màálù tá à ń sọ̀rọ̀ nípa yìí, wípé àwọn Yorùbá wa ló ní, wọ́n kàn kó sábẹ́ àwọn Fúlàní ni. Wípé ìmọ̀ràn táwọn ní láti gba àwọn àgbẹ̀ ni wípé láti máa fi májèlé sí koríko ẹ̀gbẹ̀ẹ̀gbẹ́ oko wọn, gẹ́gẹ́ bí Professor Wọlé Ṣóyínká ṣe sọ nínú ọ̀rọ̀ wọn. Kí ni èrò yín lórí ọ̀rọ̀ tí bàbá wa sọ yìí? Kí ni èsì ọ̀rọ̀ yín, sà?
Ah, ọ̀rọ̀ tí ẹni yẹn sọ yẹn, Kẹ́ ẹ tó tún ní Yorùbá, rí pé mo ti ń rẹ́rìn.
Okay, sir. Bẹ́ẹ̀ ni sà.
Ọlọ́run ò ní ṣe wá ní púrúǹtù.
Bẹ́ẹ̀ ni sà. Àmì ìdí tí mo fi tú ní Yorùbá ni àwọn èèyàn wa míì nílé tí wọ́n ń gbọ́, tí wọ́n ń gbọ́ òyìnbó.
nítorí tí wọ́n ń gbọ́ ètò. Màá jẹ́ kí ẹni yẹn kó máa gbọ́ mi dáadáa.
Ok, àwọn náà wà lórí ìlà.
Ǹjẹ́ wọ́n mọ̀ pé ohun tí tọ́rọ́ bá ṣe tàbí tí ipò bá ṣe, ẹgbẹ̀rún dọ̀bálẹ̀ ò tó bẹ́ẹ̀?
Tọrọ means nǹkan tí owó bá ṣe.
Bẹ́ẹ̀ ni. Tàbí ipò tó bá gbámú, ẹgbẹ̀rún dọ̀bálẹ̀ ò tó bẹ́ẹ̀.
Ìmọ̀ràn yẹn lóòótọ́, bàbá wa Professor Wọlé Ṣóyínká, wọ́n ṣe bẹ́ẹ̀. Nígbà tí wọ́n ṣe bẹ́ẹ̀, ẹ̀yin ẹ sọ fún mi, jàgùdà wo ló tó lé Olódùmarè ró lábẹ́ òfin Nàìjíríà táwa yìí? Aborí ọ̀fẹ́ wo ló lè dánrú ẹ̀ wò tí màálù méjì mẹ́ta tá a jẹ ko ní sàkání oko ẹ̀, táwọn màálù yẹn á dẹ̀ kú?
Tí wọ́n ní wá, táwọn Fúlàní padà wá
tí wọ́n tí wọ́n ní padà wá bẹ́ẹ̀ wò. Ẹ̀hún tá à ń pè nípò nìyẹn.
Torí Nàìjíríà, òfin máa ń mú mẹ̀kúnnù.
Bẹ́ẹ̀ ni. Òfin inú bàbá mi kan ló pòwe kan lọ́jọ́ kan.
Báwo náà ẹ pàṣà?
Ó ní Nigerian constitution was made by superior for inferiors to use ni. Gbogbo òfin tó wà ní Nàìjíríà, àwọn alágbára, àwọn gbajúmọ̀ ló ṣe o, fáwọn tí ò jẹ́ nǹkan kan láti lù ú ni. Ẹ bá mi sọ fọkùnrin yẹn, ẹni tí tó bá ń gbọ́ mi, tí òun bá lóko, tó bá dọ̀là, kó fi májèlé sétí oko tiẹ̀, kí wọ́n kó màálù gbàbẹ̀ kọjá, kí màálù jẹ oko yẹn, kí wọ́n kú, kẹ́ wá béèrè pé sóhun àsunlé. Wọ́n á ta pákí yẹn lẹ́yìn ẹ̀, wọ́n á fi sanwó béèlì ẹni.
Bàbá, wọ́n á ta pákí yẹn lẹ́yìn.
Pákí yẹn ẹ̀yìn ẹ̀ lọ́tí máa ta tó fi máa sanwó béèlì.
Ẹ sà bọ, òun kọ́ ló poison àwọn màálùú?
Ìwọ ti gbàgbé pé àwọn kan ló bá pàlà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, ẹ̀gbẹ́ òsì. Ṣé báwọn kan ló ń pẹ̀lú wọn jọ pàlà oko lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, ẹ̀gbẹ́ òsì? Àwọn kan wà lókè oko, àwọn kan ló wà lẹ́yìn oko yẹn. Abẹ́ẹ̀kọ́?
Àgbọ̀yé sà.
Torí tó o bá lọ nú ihò lẹ̀, tó o lọ ṣe nǹkan ní kọ̀kọ̀, rántí pé béèyàn bá rí ẹ, kọ̀ìnkọ̀ìn rí ẹ, kọ̀ìnkọ̀ìn yá sì rò fẹ́yàn.
Kankan yá rò fẹ́.
Bí kọ̀ìnkọ̀ìn bá ti rò fẹ́yàn, ṣé kò tán? Àbí Yorùbá mi ò yé?
Àgbọ́yé sà.
Nígbà tí wọ́n bá ti rò fẹ́yàn, tí wọ́n bá ti gbọ́ pé bí ò bá tún ṣọ́ra pàápàá náà, tó bá ń kó lọ sóko, tó bá fẹ́ lọ jẹ́, wọ́n á tún fẹ̀mí wọn dí. Ọlọ́run ní gbèjà ọ̀lẹ.
Bẹ́ẹ̀ni.
Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Irú àwọn tí wọ́n lè ṣerú nǹkan tóun sọ yẹn, irú wọn yẹn náà ni wọ́n ṣe o. Irú wọn yẹn náà lọ ṣe kí ni wọ́n ṣe. Èyí tó fi kún, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn màálùú yìí, àwọn èèyàn wa náà ló ní.
Bẹ́ẹ̀ni sà.
Òótọ́ ni, òótọ́ ni. Eré nǹkan tí gbogbo wa jọ ń sá tó gbé àwọn èèyàn wa débẹ̀, eré owó ni, ọ̀kánjúwà òwò ni. Ọ̀kánjúwà kí ni mo pè? Ọ̀kánjúwà òwò, ọ̀kánjúwà òwò ni láti máa kóru màálù yẹn wá sílẹ̀ Yorùbá máa sìn ní ohun tẹ́ ẹ̀ mọ owó ẹ̀. Àbẹ́ẹ̀kọ́? Nígbà tí a bá ń bẹ lọ́hùn pé kọ́lọ́hùn jẹ́ kí Fúlàní fi ilẹ̀ wálẹ̀ àbí kán jẹ́ àmì tọ́lọ́hùn ṣòwò fẹ́mi tí mo ra màálù 100 tí mo sì fẹ́ sìn wọ́n, àwọn olómọ Fúlàní ló mọ màálù sùn jù.
Àwọn Fúlàní náà ni.
Ṣé bí iṣẹ́ bàbá ńlá bàbá tí wọ́n ní ìgbà tí ń bára sílẹ̀ tí mo sìn tí òpóṣù kan, tí méjì kú, tí mẹ́ta kú, bàbá yẹn kóòrùn bá fẹ́ kó wọn wọlé sẹ́mi ní kó wọn wọlé kó wọn bá mi ṣọ́ nǹkan tí mo fowó mi rà. Ìbówó téèyàn bá fọjà dálẹ̀, ṣe bówó ló fẹ́ pa ń bẹ̀? Màálù kẹ̀tẹ̀ òun làwọn bàbá wa ń sìn láyé àtijọ́.
Bẹ́ẹ̀ni, ìyẹn ni tiwa.
Ìyẹn ní tiwa. Ìran Yorùbá, kò sẹ́dá ẹ̀dá tó lójú kòkòrò tó wà nínú gbogbo ẹ̀yà tí Ọlọ́run dá sí Nàìjíríà, kò sí mí rí. Ìran Yorùbá, ẹ̀dá tó lójú kòkòrò tó wà, ojú kòkòrò wò, kò sí ẹ̀dá tó ní tó wà òsì, ẹ̀dá tó ní tó wà òsì rárá rárá rárá, kò sí o. Kọ́lọ́ ń ṣàánú wa ni. Ibi tá a jọ bára wa dé, ibẹ̀ lájọ wà yìí tá a ti ń ríra wa yìí. Bẹ́ẹ̀ ni, kọ́lọ́n kó ṣàánú wa.
Bàbá wa, ẹ ṣe gan sà. Ìbéèrè kan tí mo fẹ́ béèrè ni wípé mo ń bọ̀ sà, ẹ má bínú sà o. Ok.
Wọ́n ní ṣé àwọn gómìnà wa ń ṣe ìgbìyànjú láti dáàbò bo àwọn àgbẹ̀, àbí lórí kóníkálukú dórí ara ẹ̀ náà ni àwọn àgbẹ̀ wa wà?
Ah. Kí làbá wí, kí làbá sọ? Àwọn gómìnà wa ń ṣègbìyànjú, wọ́n ń ṣe takuntakun láti dáàbò bo àwọn èèyàn. Tí ì bá ṣe bẹ́ẹ̀ ni, ìwọ̀nba bí gbogbo nǹkan yẹn ṣe ń dínkù yìí náà kò ní dínkù. Ìgbìyànjú àwọn gómìnà wa, àwọn aláṣẹ wa, ìgbìyànjú wọn náà ni. Tẹ́yìn náà bá wò ó, ẹ rí pé láwọn ọdún kan sẹ́yìn, kò sí nǹkan tó ń jẹ́ vigilante group of Nigeria, kò sí nǹkan tó ń jẹ́ Àmọ̀tẹ́kùn. Oríṣiríṣi security members, oríṣiríṣi security group ló ti wà ń sìn tíjọba mọ̀ tí wọ́n lọ́wọ́ sí. Ṣé mọ̀ pé láyé ìgbà kan, irú ẹgbẹ́ vigilante yìí, ìlú ni wọ́n ń ṣọ́, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni sir.
Ìbọn bàbá wa, àwọn bàbá wa ayé àtijọ́, ìbọn ṣakabùlà òun ni wọ́n ń lò.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí wọ́n gbẹ́gbẹ́ yìí sábẹ́ ìjọba, káàbò lè wà kó tó lẹ̀ náà, òun ni wọ́n ṣe gbà wọ́n láyè pé kó máa lò bọ́n òyìnbó láwọn tó wà lábẹ́ ìjọba. Ọ̀rọ̀ ètò ààbò yìí náà ló mú àwọn ìjọba wa nílẹ̀ Yorùbá ni wọ́n fi ṣètò ohun tó ń jẹ́ Àmọ̀tẹ́kùn, ipe bóyá tí wọ́n bá ń ṣiṣẹ́ ní ọwọ́ kan wọ́n pẹ̀lú àwọn agbófinró tí wọ́n mòfin, bóyá nǹkan wọ̀nyẹn á dínkù. À ń dúpẹ́ fọlọ́run pé ó ń dínkù láwọn ibì kọ̀ọ̀kan, nítorí tí ò bá dínkù ni, ìwọ̀nba àwọn ohun ọ̀gbìn tó kù tá a ṣe ń rí jẹ iná mi rò pa lè rí jẹ. Kọ́lọ́run túbọ̀ ràn wọ́n lọ́wọ́ kó gbé wọn lápá sókè.
Bàbá wa, àwọn tó ń wò yín káàkiri àgbáńlá ayé, wọ́n tún ní pé ká béèrè lọ́wọ́ yín wípé wọ́n ní 63 years of Nigeria, what is the future? Kí ni àfojúsùn wa?
Ọ̀rọ̀ ńlá lẹni yẹn béèrè, ṣùgbọ́n ní tòótọ́ ọ̀tọ̀ lọ́hùn, tá a bá ní yanra wa jẹ, atọ́kù àtẹni tó ń béèrè ọ̀rọ̀ yìí, gbogbo wa pátápátá là ń sá lẹ́yìn, là ń sá lọ sókè òkun.
Bẹ́ẹ̀ ni sà.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Èmi kan bá ráyè máa japa.
Ah, ah. Ǹjẹ́ mo nígbàgbọ́ pé àwọn ará òkè òkun tá à ń lọ báyìí, tá a bá lọ wo inú ìtàn àgbáyé, atọ́kùn ètò, á tó ọdún mélòó tí ìjọba Amẹ́ríkà, tìlú Amẹ́ríkà ti gbòmìnira?
Bàbá. Ó ti ṣe díẹ̀ sà.
Ó ti ṣe díẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
England tó wá fáwọn lómìnira yìí, á tọ́dún mélòó táwọn ti wà lábẹ́ òmìnira wọn?
Ó ti ṣe díẹ̀ sà.
Ó ti ṣe díẹ̀. Ǹjẹ́ bá a bá láǹfààní ká bèrè lọ́wọ́ pé ńgbà tí wọ́n wà ní ọmọ 60 ọdún àtọdún 3, báwo ni wọ́n ṣe rí? Àmọ́ bí wọ́n ṣe wà, àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹ má bínú, bàbá wa. Mr. Muhyiddin Wahab, wọ́n ní, "Please, my own advice is that our obas have to do meeting about those cow that they don't know they on a, that they know what they don't want to see any cow again." Nǹkan tó fẹ́ kọ́ nìyẹn sir. They don't want to see any cow again for any farm again. That is solution, so our youth will stand by. Wọ́n ní nǹkan tó ń ṣe láti sọ in essence ni wípé kí àwọn ọba wa ṣe ìpàdé, kí wọ́n fi ohùn léde pé àwọn rí àwọn Màálù yìí mọ́, kí àwọn ọ̀dọ́ wa náà sì kún wọn lọ́wọ́ ṣiṣẹ́.
Àwọn ò fẹ́ ráwọn màálù yìí mọ́. Ó rí sọ kí gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá o, kí wọ́n ṣèpàdé o, kọ́ wá fohùn léde wípé tó gbogbo àwọn màálù yìí o, a fẹ́ rí wọn mọ́, àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Káwọn ọ̀dọ́ náà sì dìde kán ṣe kí ni?
Kí wọ́n kún wọn lọ́wọ́.
Kán fọwọ́ kún wọn lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Kí wọ́n lè ṣàṣeyọrí iṣẹ́ yẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Òun tó ń sọ̀rọ̀ yẹn gangan, ṣọ̀dọ̀ ni?
Pẹ̀lú píkṣọ̀ wọn tí mò ń wò yìí, ọ̀dọ́ ni wọ́n.
Ọ̀dọ́ ni.
Bẹ́ẹ̀ ni sà.
Kí ni dúró ṣinṣin tiẹ̀ náà báyìí pẹ̀lú àwọn ọ̀dọ́ ìlú ibi tó ń gbé?
Ìyẹn tá a bá rí wọn face to face lálẹ́.
Ìyẹn tá a bá rí wọn face to face.
Bẹ́ẹ̀ ni sà.
Ǹjẹ́ òun rántí pé àwọn lọ́balọ́ba wa yìí, yàtọ̀ sáwọn lọ́balọ́ba wa, àwọn ọ̀tọ̀kùlú àmì náà tí wọn kì í ṣọba, tó yẹ kí wọ́n gbajúmọ̀ jọba lọ, tí wọ́n ní owó lọ́wọ́, tí wọ́n ní fọ̀tẹ́ ní nǹkan náà, àbí bẹ́ẹ̀ kọ́, tí wọ́n bá ń sọ̀rọ̀ náwó lọ́la, Kí ni wọ́n gbèlè láti fi ṣènáwó yẹn?
Màálù náà ni.
Màálù yìí náà ni, àbí bẹ́ẹ̀ kọ́? Ká wá sọ pé káwọn èèyàn wọ̀nyí kán kó màálù yẹn, kán kó padà sí Nasarawa, kán kó padà sí Jigawa, kán kó padà sí kíníkan, kán kó padà sí kíníkan. Ǹjẹ́ tí wọ́n bá fẹ́ ṣènáwó, ẹ bá ń bèrè lọ́tẹ̀ náà pé òkú àgbà mélòó ló ti kú lé wọn tí wọ́n pa màálù kẹtẹ̀rì?
Béèrè, àwọn náà ń gbọ́ yín.
Wọ́n ń gbọ́ mi.
Bẹ́ẹ̀ ni sà.
Aha. Níwọ̀n ọ̀gbà tó bá ti jẹ́ pé nǹkan tá à ń sọ̀rọ̀ lórí ẹ̀ yìí, ìwúlò ló jẹ́ fáwọn àwọn èèyàn wa, wọn ò lè bẹ lọ́hùn pé kí wọ́n kó wọn kúrò ńlẹ̀. Wọn ò lè bẹ lọ́hùn pé kí wọ́n kó wọn kúrò ńlẹ̀ o, pé wọn ò gbọ́dọ̀ rí wọn mọ́. Àti pé mo ti ẹ̀ wò dáadáa, ṣé bí oúnjẹ aránú ọbẹ̀, ẹni tó ní káwọn lọ́balọ́ba kan ṣèpàdé kan sọ pé kọ́ kó ogun màálù, àwọn ò fẹ́ rí wọn mọ́ yìí, ṣé bí oúnjẹ aránú ọbẹ̀, kò sẹ́ran tó lẹ́sìn tó màálù, àbúrò ni ẹran tó lẹ́sìn tó màálù, èmi ò rí. Ẹ bèrè pé lọ́nà wo?
Lọ́nà wo sà?
Aha, tẹ́ ẹ bá délé oúnjẹ tó gbajúmọ̀ tó ti ń tó ń jẹ ń sìn, ẹ lọ bèrè pé lónìí wọ́n ń gbógun fi kan so.
2,000, 25.
₦2,000.
25.
2,500. That very 2,500 tẹ́yìn sọ̀rọ̀ ńgbà yẹn, tẹ́ bá kó dání ní ìsìtẹ́ ní ọmọ mẹ́ta, ìyàwó kan pẹ̀lẹ́yìn tẹ́ jẹ́ márùn, tẹ́ bá kó fún ìyàwó yín, tó bá bọ́ sí ọjà agboolé, tó bá ra nǹkan rárá rárá lẹ̀ ní jẹun lálẹ́ ìsàrọ̀ la.
Àwọn ọmọdé wọn á jẹun.
Irú ẹran olè rẹ̀ pé oníbóyá kó lè rà nínú 2,500 yẹn tó lè tẹ́ fi lè rí nǹkan mú sẹ́nu nínú ọbẹ̀?
Àwọn Mr. Muideen Wahab, wọ́n wá ní kí ni solution, pé àwọn ti gbọ́ nǹkan tẹ́ ẹ sọ, but kí ni solution?
Kò sí nǹkan kan tó wà ń bẹ̀ ju pé kí gbogbo akálọ níbẹ̀ lọ́hùn lọ. Kò sọ́gbọ́n kan tá a lè sà, kò ọgbọ́n kankan ò sí tá a lè dá sí.
Àdúrà.
Àdúrà ni. Omi ti dàpọ̀ mẹ́ran, ẹran ti dàpọ̀ mọ́ eegun, ẹ̀jẹ̀ ti dàpọ̀ mọ́ mi. Ó yẹ sọ fún mi, bàtà tí òkun ẹ̀ bá ti já, ó ti dọ̀rọ̀ kalẹ̀, ó ti dọ̀rọ̀ kalẹ̀ o.
Wọ́n ní ẹni Fẹ́mi Túndé Ọláyíwọlá, ó ní ẹni yìí kò mọ nǹkan tí wọ́n ń sọ. Ṣé àwọn Yíbò ṣe ìnáwó àbí kílẹ̀ ń sọ lẹ́nu yìí tí kò dùn? Wọ́n ní àwọn Yíbò ń ṣe ìnáwó, pé àwọn Yíbò sì ti sọ fún wọn pé àwọn ò fẹ́ màálù lọ́dọ̀ tiwọn, wípé àwọn Yíbò ọ̀pọ̀lọpọ̀ wọn ò sì jẹ màálù mọ́ lọ́dọ̀ wọn lọ́hùn, tó já sí wípé tí fídíò kan tiẹ̀ ń lọ viral káàkiri ní àwọn bíi láti bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn báyìí, tí a rí nínú fọ́nrán yẹn pé àwọn Ìgbò gbójú agan sí àwọn Fúlàní darandaran tí wọ́n sì pa ọ̀pọ̀lọpọ̀ ẹran wọn gan.
darandaran
Mo rò bí nǹkan tí Mr. Fẹ́mi Túndé ń try láti fàyọ nìyẹn.
Màá wá jẹ́ kó mọ̀ pé mo mọ nǹkan tí mò ń sọ, pé nǹkan tí mò ń sọ ó yé mi yéké.
Okay sir.
Àwọn Yíbò lẹ́nu wọn bá gbà tí ẹni tá à ń sọ yìí náà dáyé, kó fojú wo ìran ẹ̀yà Yorùbá, kó fojú wo ìran ẹ̀yà Yíbò, ṣáà yàtọ̀ síra wa. Ẹ jẹ́ á béèrè, ṣáà yàtọ̀ síra wa? Àwọn nǹkan tí àwa Yorùbá tá à ń pọ́nlé ń bí kò sí nínú àpọ́nlé fún Yíbò.
Ẹ bọ́ sà, ọ̀rọ̀ màálù tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, tí a bá ti sọ pé àwọn Yorùbá wa náà ní màálù, a ti rí àwọn èèyàn wa tí wọ́n wà ní UK, wà lamẹ́ríkà, wà ní Canada, wà ní different part of countries, tó já sí wípé a rí bí wọ́n ṣe ń ṣe ọ̀sìn ẹran tiwọn. Ẹlòmíì ní oko màálù tó já sí wípé màálù rẹ̀ lé ní 100. Àwọn màálù tí wọn ò bọ́ sáàárín ìlú kí wọ́n máa jẹ oko.
Atọ́kùn ètò, ẹ̀ṣẹ̀ ẹ̀dúró, ibi tí ọ̀rọ̀ ń lọ, tẹ́ni tó ń sọ̀rọ̀ yẹn lórí ètò wa kì í búyàn, nítorí ohun tí gbogbo àgbáyé ń wò tí wọ́n sì ń gbọ́ ni.
Bẹ́ẹ̀ ni sà.
Ó ṣeé ṣe kẹ́ni tí ó ń gbọ́ ètò kó sọ̀rọ̀ àlùfàṣà sẹ́ni tó ń sọ̀rọ̀, ṣùgbọ́n tó bá padà gbọ́ ìsìn míì, á lọ fòye gbé. Kí ni ohun tó wà ń bẹ̀rẹ̀? Ẹni sùúrù, ẹni sùúrù.
Ẹnìkan sọ pé ẹ̀ ń support àwọn Fúlàní onímàálù.
Ah, irọ́, èmi ò ní màálù débi pé mo fẹ́ support wọn, ṣùgbọ́n mo fẹ́ kí nǹkan tí gbogbo wọn fẹ́ lọ wò ní pé ó ṣé báwọn náà rí, wọ́n dẹ̀ gbọ́ nínú ọ̀rọ̀ wípé Ọ̀pọ̀lọpọ̀ màálù yìí pátápátá, ọ̀pọ̀lọpọ̀ màálù yìí pátápátá, ọ̀pọ̀lọpọ̀ màálù yìí, àwọn èèyàn wọ̀nyí, èyí tí wọ́n ní nínú ẹ̀ nílẹ̀ Yorùbá, tí wọ́n bá kó gbogbo ẹ̀ sí 10, ìdá kan péré ní tiwọn. Àwọn tó kù, àwọn Yorùbá wa ló ní, àwọn Yorùbá wa ló ní. Ṣebí ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀lẹ̀ nílẹ̀ Yíbò tá à ń sọ yìí, wọ́n pera wọn, wọ́n sọ fúnra wọn pé ó dáa o, ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ ṣe ọ̀sìn màálù, ẹ lọ wá ilẹ̀ kẹ́ kó wọn sí. Àwọn ará wọn tí wọ́n ń sin màálù, wọ́n ra ilẹ̀, wọ́n ṣe gbàgede fún wọn ni tó fi ń fún wọn lóúnjẹ. Látijọ́ tí wọ́n ti ń ṣèkéde yẹn nílẹ̀ Yorùbá, sọ ẹ̀yin ẹ sọ fún mi, ṣé màálù yẹn dínkù?
Ó tún pọ̀ sí ni kódà àwọn kan tún ṣẹ̀ṣẹ̀ ń dé lánàá.
Tí ò bá Bẹ́ẹ̀ ni, kí la gbẹ́kẹ̀lé àwọn èèyàn wa tí wọ́n ń kó lọ ra màálù yẹn lójoojúmọ́ nígbà tí wọ́n rí pé nítorí màálù yẹn ni wọ́n fi ń jẹ oko wa? Àbí ṣé báwọn tí wọ́n kó lọ ra màálù yẹn náà, ṣé báwọn náà ń jẹ̀bà? Ṣé bí wọ́n ń jẹ fùfú? Ṣé bí wọ́n ń jẹ ẹ̀kọ? Ṣé bí wọ́n ń mu ògì? Kí ni ngèrè oko tí wọ́n ń rí? Ṣé bí wọ́n ń jẹ yẹn? Ṣé bí wọ́n fi ṣu ṣàṣàrò? Gbogbo nǹkan tí wọ́n rí nínú oko làwọn náà ń jẹ, àbí bẹ́ẹ̀ kọ́? Kí ni èrò ọkàn tiwọn nígbà tí wọ́n ń sọ fún wọn pé ẹ má fowó ra màálù fáwọn èèyàn wọ̀nyí mọ́ láti máa bá yín sìn? Kí lè èrò ọkàn tiwọn tí wọ́n sì tún lọ́ra fi ra màálù yẹn?
Tí ń túmọ̀ sí wípé àwọn olówó wa nìṣòro wa.
Àwọn nìṣòro wa, àwọn ni wọ́n ń lọ kó wọn wọlé. Wọn ò kìlọ̀ fún wọn tí wọ́n bá ti àṣẹ báwọn Yíbò, ṣé bí gbogbo alájọ fetí gbọ́ nígbà táwọn Yíbò tó ṣèkéde fúnra wọn ipe akàn ẹ̀yìn èèyàn wa tẹ́ ẹ ní màálù lọ́dọ̀ wọn, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣebí nígbà tí wọ́n gbọ́, wọ́n fi mọ̀ wọn ṣọ̀kan, wọ́n fakọ̀ ara wọn sítọ́, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé àmọ́ tí wọ́n pé kéèyàn fakọ̀ sítọ́?
Ìtumọ̀ sà.
Ó fa ọkọ̀ ẹ̀kọ́ lágbàmí kó mi má bàa ru ọkọ̀ lọ.
Ok, ó fi ó fà sókè díẹ̀ lébùté.
Àbí? Gbé ó fà sí èbúté níbi tí ọkọ̀ yẹn tó sì lè gun orí iyẹ̀pẹ̀ débi pé iṣan mi ò ní gbé lọ. Nígbà táwọn èèyàn ti wá, kàkà kẹ́ ẹ dínkù níbi òwò yẹn, ẹ tún lé sí ni. Àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé bẹ́ẹ̀ tún lé sí ni? Nígbà tá à ń jẹ kurukó tán, tẹ́nìkan tún ṣọwọ́ ẹ̀ báyìí sétí àwo. Ìgbà tá à ń sọ pé màálù pọ̀, wọn náà àwọn Fúlàní ẹ àwọn mélòó ni ti ẹ mélòó ni ti Fúlàní nínú màálù tí ó wà nílẹ̀ Yorùbá tí wọ́n ń sìn? Àwọn èèyàn wa náà ló ní gbogbo. La ṣe ń sọ fún wọn, la ṣe ń sọ tẹ́ ẹ bá tẹ́nìkan bá gbégbèsè lẹ́nu pé ah, abẹ́lẹ́ bá kiri jà, abẹ́lẹ́ bá kiri jà, òun kẹ èrò ẹ̀wọ̀n ni. Bọ̀dá mi, àbábúrò mi ní kí n gbẹ.
Mo wà pẹ̀lú yín, bàbá.
Èrò ẹ̀wọ̀n ni, ẹ jẹ́ ó dánwò, ẹ jẹ́ ó dánwò.
Adéwálé Adélẹ́yẹ Adébọ̀wálé sọ pé K1 The Ultimate make me rich. Ń bọ̀ sá o. Ẹ̀hẹ́n. For ó ní make me rich for his cows. Why they can't keep them in their own place? Nǹkan tó ń tẹ̀lé sọ ní NSS ni wípé màálù tí wọ́n ní K1 The Ultimate náà ní màálù tó pọ̀, kí ló dé tí ò kó sínú ọgbà ẹ̀ láti máa sìn, tí fi ń di pé wọ́n ń kó fún àwọn Fúlàní, táwọn Fúlàní ń fi ń dà káàkiri àdúgbò, tó fi ń ba èrè oko jẹ́? Ẹ sì mọ̀ pé àjòjì ò lè mọ ibi tí ó yẹ kó rìn sí àti ibi tí ò yẹ kó rìn sí.
Bí yóò bá tí ẹ bẹ ṣáàjèjì lè dédé mọ sàrí àfọ́jú ni.
Ẹnìkan náà tún béèrè ọ̀rọ̀.
Pé
Ó ní àwa náà máa ń sin màálùú nílẹ̀ wa tí ó jẹ́ tiwantiwa, but àwọn tiwantiwa yóò lọ ba nǹkan jẹ́. Ah, ẹnìkan Fẹ́mi Túndé Ọláyíwọlá, àwọn ní ṣé kí gbogbo wa náà wá di darandaran ní báyìí, àbí kí ni ẹ fẹ́ fàyọ fún wa báyìí o?
Ohun tó ṣẹlẹ̀ ni pé ẹnìkan kọ́kọ́ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ó ní brọ́dà wa
K1 The Ultimate.
K1 The Ultimate, gbajúgbajà òṣèré kan ṣoṣo tá a ní ní Ogun State nìyẹn. Kọ́lọ́run lọ́ra ẹ̀mí wọn fún wa, kíkú tó kánjú kó má pa wọn, kọ́lọ́run má balẹ̀ àtọ̀nà wọn jẹ́. Ṣé bó mọlé wọn, kó lọ bẹ̀, kó lọ bèrè lọ́wọ́ wọn pé pẹ̀lú àdúrú lẹ̀tẹ́ níyì o, kí ló dé tẹ́ ẹ ra màálù tẹ́ ẹ kójọ tẹ́lẹ̀ máa sinú ọgbà yín tẹ́ fi kó sígboro?
Ọwọ́ tèmi kọ́ ló ti fẹ́ béèrè yẹn. Amúniṣẹ́ lọ́hùn lẹni tó sọ̀rọ̀ yẹn.
Ok, question bàbá ẹlẹ́kejì tí wọ́n sọ pé ṣe báwa náà sin màálù nílẹ̀ wa, pé kí ló táwọn màálù tiwa ò jẹ?
Fine, àwọn màálù kẹ̀tẹ́ tiwa táwọn bàbá wa ń sìn láyé àtijọ́, táwa fún ara wa yìí, táwa gbọ́njú bá lémi tí mò ń sọ̀rọ̀ yìí, ṣé ń gbọ́ ìbá mi? Tí wọ́n bá ti kó wọn sí àárín ìgboro, tí wọ́n lọ wá kíní Èpo pákí fún wọn, tí wọ́n ti kó fún wọn, fún ara wọn ni wọ́n máa wá pákí nínú oko wọn, wọ́n á gé sí wẹ́wẹ́, wọ́n á kó fún wọn, á jẹ.
Èpo pákí.
Àwọn pákí tí wọ́n bá wà fáwọn ìyàwó wọn tí wọ́n rí pé kò gbó, tí wọ́n yọ sílẹ̀, òun ni wọ́n ń kó fún wọn tí wọ́n ń jẹ. Iṣẹ́ oko ò jẹ́ káwọn ráyè àti máa kó màálù kan wọnú oko káàkiri. Wọ́n á gé ewé pákí bọ̀ fún wọn, wọ́n máa kó síbẹ̀, wọ́n máa máa jẹ ni. Ẹ sì rí i pé àwọn màálù wọ̀nyí, ẹ̀yà tí wọ́n yàtọ̀ sí tàwọn bàbá tiwa. Ẹ̀yin yẹn fojú inú wò àwọn màálù kẹtẹ àwọn bàbá tiwa yẹn, tẹ́ ẹ bá pọnmi korobá kan fún wọn tó bá mú, ó ti tó wọn. Ẹ kó àwọn tí bí yẹn, ẹ kó wọn bọ́ sétí odò.
Wọ́n á fẹ́ mú odò.
Bí wọ́n bá bẹ́ẹ̀ nìkan rẹ kó gbẹ́ borehole, kó pọnmi síbẹ̀, kó ní kó bẹ̀rẹ̀ sí ní mu òun kẹ̀. Ìdálù níṣèlú bí wọ́n ṣe wà ní tiwọn nìyẹn.
Ah, Ọlápàdé James, àwọn ní you have been paid to support Fulani.
No, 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 it's not like that. Kò rí bẹ́ẹ̀. A support wọn, àfọwọ́fà àwọn èèyàn wa ni, àfọwọ́fà àwọn èèyàn wa ni, nítorí pé táwọn èèyàn wa ò bá lọ ra nǹkan yẹn mọ́ wá sílé, wọn ò ní wá Fúlàní tó fẹ́ bá wọn sìn. Wọn ò lè wá Fúlàní tó fẹ́ bá wọn sìn. Wọn ò lè wá Fúlàní tó fẹ́, táwọn èèyàn ò bá ti rà wá sílé, wọn ò lè wá Fúlàní tó fẹ́ bá wọn sìn. Tẹ́yìn bá rí pé mi ò support wọn, ẹ̀yin á rí pé yìí táwọn èèyàn wa tí wọ́n ń dá sílẹ̀ nínú kinní òun ló ń pọ̀. Iléyá ló ti ń bọ̀ yìí, iléyá òun ló ti ń bọ̀ yìí. Èyí á tún ríru màálù tó fẹ́ wọ̀lú wá. Any piece of land tó bá wà available lẹ́gbẹ̀ẹ́ títí ń sìn, tó bá rà yín, máa nínú kò bí apẹ́lẹ́ epo náà fẹ́ kọ́ síbẹ̀ ni. Before you know it, wọ́n ti fence ẹ̀. Tó bá máa dọ̀la, tẹ́ bá máa rí màálù lẹ́fẹ́ bá ń bẹ̀ ẹ̀ débẹ̀ kẹlẹ́, àwọn tó wà ń bẹ̀, Yorùbá wa ni wọ́n.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀ ní àdúgbò wa yìí.
Ẹ̀hẹ́n, kí la wá ń sọ pé nìkan support Fúlàní? Ṣé mi nóko màálù ni? Èmi ò nóko màálù, mi ò mọ̀ nǹkan sí màálù. Gbogbo arúgbó ilé wa ti kú tán, kò sí tún fẹ́ràn màálù lọ́jà tí fẹ́ fi ṣe.
Alright sir. Ẹ bàbá wa, kí wàá ní ẹ wá rò, torí wọ́n ní pé ká béèrè pé what do you think about state police?
Are they not working?
Do we have state police?
Ah, ní state police, ṣe mọ̀ pé
Nǹkan tí wọ́n ń try láti béèrè ni wípé ṣé tí wọ́n bá, kí lẹ lérò ń pa pé tí wọ́n bá dá state police sílẹ̀, kí ni ẹ lérò pé ó lè add mọ́ oore fún ìran ọmọ aládé?
Àlàáfíà fẹ́ni tó béèrè ìbéèrè ọ̀rọ̀ yẹn o.
Àmì.
Ṣe rí ìlú láti ṣọ́, ohun tó lágbára ni. Tí ṣe mọ̀ pé láti dá state police náà sílẹ̀ ńsìn, àwọn tí wọ́n jẹ́ ìjọba wa, tí wọ́n bá gbé gbèsè pé àwọn fẹ́ dá sílẹ̀, wọ́n á fẹ́ gba ìyọ̀ǹda láti ọwọ́ ìjọba àgbà pátápátá. Àbí?
Yes.
Tí wọ́n bá sì dá sílẹ̀, nǹkan kan náà fẹ́ máa fi sanwó oṣù fún wọn, àbí bẹ́ẹ̀ kọ́? Tí wọ́n bá dá sílẹ̀, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, á tún ran àwọn oníṣẹ́ ìdáàbòbò tó ti wà ń bẹ̀ lọ́wọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí láti lè jẹ́ kí ètò ààbò kó tún nípọn sí ni, tíjọba bá lè dá sílẹ̀.
Ok, àwọn kan ní pé ká béèrè pé kí ni solution báyìí lórí ọ̀rọ̀ onímàálù dé yìí, pé kí ni solution tí ẹ̀yin lérò?
Solution tó wà lórí ọ̀rọ̀ onímàálù dé kò ju yí pé tá a bá fẹ́ pa àwọn ọba wa sọ̀rọ̀ yìí, gbogbo ọba tá a bá pè kí wọ́n ṣiṣẹ́ lágbègbè wọn ni kí kálukú sọ fún gbogbo àwọn tó ń ṣe òwò màálù ládùúgbò wọn. Àwọn tó ń ṣòwò màálù yìí la máa pè, la máa bá sọ̀rọ̀. Àwọn ni ó bẹ́ẹ̀ ni, àwọn tó ń ṣe òwò màálù yìí la máa pè, la máa bá sọ̀rọ̀, kí wọ́n pè wọ́n, kí wọ́n bá wọn sọ̀rọ̀ dáadáa, kí wọ́n wá òwò míì ṣe báwọn yíbò bọ́n ṣe kíra wọn lọ, kí wọ́n wá òwò míì ṣe ni, kí wọ́n wá òwò míì ṣe.
Ọ̀nà ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, Mr Timothy Olúṣọlá sọ pé kí àwọn olówó wa má ṣe kán má sin màálù mọ́.
Aha. Kí àwọn tó lówó lọ́wọ́ tí wọ́n fẹ́ ṣe ètò lórí nǹkan ọ̀sìn kán wá òwò míì ṣe. Ṣé bá a náwọn èèyàn tí wọ́n ní oko tí wọ́n ń ṣe agric, àbí tí wọ́n ń sin oríṣiríṣi ẹran, tí wọ́n ń sin ẹlẹ́dẹ̀, tí wọ́n ń sin nǹkan kan mí nínú ọgbà wọn? Ẹlòmíì nínú wọn, màálù wọn ò yọjú sí gbòòrò rí náà.
Bẹ́ẹ̀ni.
Ṣé màálù wọn yọjú sí gbòòrò rí ni? Káwọn èèyàn wa náà tí wọ́n bá ti mọ̀ báwọn ò lágbára ti sin nǹkan yìí fáwọn ara wọn, ó ti mẹ́rin sìn, kò sí èèwọ̀ ńbẹ̀ kí wọ́n gbéra. Àwọn tó fẹ́ sin màálù àbí tó fẹ́ fi ṣòwò tó fi ń pọ̀ sí ní èyí tó fi ń lọ pé Fúlàní yẹn, ìmọ̀ràn mi sí wọn nìyẹn, kí wọ́n kóra wọn jọ, kí wọ́n lọ sọ́dọ̀ Fúlàní. Ó tẹ́ Fúlàní lọ́rùn kó dá iléèwé ètò ẹ̀kọ́ bó bá fẹ́ sin màálù lẹ̀, kọ́ lọ kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́hùn. Tó bá kẹ́kọ̀ọ́ ẹ̀ tí wọ́n bá dé, kọ́ máa ṣe.
Kì í ṣe pé kí wọ́n wá dá sórí ilẹ̀ wa
Kì í ṣe pé kí wọ́n dá sórí ilẹ̀ wa ń bí. Rárá o. Ṣé bí gbogbo iléèwé ló wà káàkiri káàkiri, àbí bẹ́ẹ̀ kọ́? Kí wọ́n lọ, kí wọ́n wọ mọ́tò ń bí, kí wọ́n lọ lọ àwọn Fúlàní, kí wọ́n lọ kọ́ pé ètò bí èèyàn ṣe ń sin màálù o, kọ́ gbé sẹ́mínà kalẹ̀ lórí ẹ̀, kí kálukú máa lọ fún ìdánilẹ́kọ̀ọ́ ẹ̀. Tó o bá ti kọ́ lọ́hùn, tó ti kà á, tó ti kà ó dáa o, olùkọ́ àgbà ní mi o níbi ká sin màálù o, tó o ti gboyè, ìwọ máa bọ̀ wálé, kó wá dá ṣẹ́ ọ̀sìn màálù sílẹ̀ ńgbà náà.
Kì í sì ṣe pé kó máa kó kiri àdúgbò.
Ẹ ṣe bí gbà tó bá ti lọ kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́wọ́, àwọn bóyá fẹ́ máa fún lóúnjẹ tó bá dé. Bó ṣe rí nìyẹn.
All right, thank you very much, sir. A rò pé a ti kúrò ní ìpele tìyẹn. Ẹnìkan sọ pé kí ni ìdí tí pẹ̀lú bí nǹkan ṣe rí ní orílẹ̀-èdè yìí tí wọ́n ń pa kúkúrú tó ń pa gígùn tí wàhálà sì wà ń tà yìí, kí ló dé tí àwọn èèyàn wa ò lè bọ́ta kí wọ́n protest, pé kí wọ́n pariwo fún ìjọba kíjọba gbọ́?
Pé
Wọ́n ní pẹ̀lú bí nǹkan ṣe rí, tí ebi ń pa àwọn èèyàn, tí àwọn àgbẹ̀ ò lè lọ sóko, tí àwọn ènìyàn ò lè rìn bó ṣe wù wọ́n mọ́ láti bíbáyìí sí Abẹ́òkúta, wọ́n á palẹ̀ ẹlòmíì mọ́, wọ́n máa béèrè 40 million, pé kí nìdí tí ló fà táwọn èèyàn wa ò lè bọ́ta kí wọ́n pariwo?
Ariwo mélòó ló kù táwọn èèyàn wá fẹ́ pa? Ṣọdún yìí ni nǹkan yẹn bẹ̀rẹ̀ ni, olóòtú?
Bàbá.
Ṣọdún ọdún yìí ni nǹkan yẹn bẹ̀rẹ̀?
Ah, ẹ ti ṣe díẹ̀ wọ̀.
Ẹni tó béèrè ọ̀rọ̀ yìí, ṣóhun sílẹ̀ Nàìjíríà ni? Kódà tó bá wà lókè òkun.
Ẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń béèrè ọ̀rọ̀ yìí, wọn ò bá wa gbé bì.
Ibo ni wọ́n ń gbé o?
Ah, ọ̀pọ̀lọpọ̀ wọn, ibi èyí tó wà lamẹ́ríkà, wà ní Canada, wà ní.
Ṣé àwọn kì í gbọ́ròyìn àgbáyé ni?
Ah, gbogbo èèyàn, ṣé níbi tí wọ́n ti jáde tí wọ́n ti lọ faṣẹ́, ẹlòmíì faṣẹ́ mẹ́ta.
Ó ń faṣẹ́ mẹ́ta.
Ẹlòmíì faṣẹ́ mẹ́rin.
Ẹ ohun tó ṣẹlẹ̀ ni pé kó pe àwọn aráalé, kó béèrè pé kí ni ohun tó ń ṣẹlẹ̀.
Ṣé mọ̀ pé bàbá wa, ẹ má bínú, mo fowó àtọmọ dín yín lẹ́nu sà. Ṣé mọ̀ pé àwọn ọmọ tí wọ́n ní wọ́n kó láìpẹ́ yìí, àwọn ọmọ 280 kìíní kan tí wọ́n náà kó ní Kaduna, àwọn agbésùmọ̀mí sọ pé àwọn fẹ́ gba 40 trillion, 15 Hilux, 150 tricycle, which is ọ̀kadà. Kí ni èròǹgbà yín lórí ọ̀rọ̀ yẹn?
Ṣe rí atọ́kù?
Bàbá.
Ẹ fẹ́ fi kàrin mi lọ́fun, èmi náà sì ní bìsí yín látẹ̀wọ́.
Rárá sà, mo ń béèrè ọ̀rọ̀ ni sà.
Òun rèé, lákòótọ́ ọ̀rọ̀ yẹn.
Yes sir.
Yorùbá ní tí ò bá sá mẹ́ẹ̀lé, o lè ta kì í jáàyàn.
Bẹ́ẹ̀ ni sà.
Tí ò bá ti sá mẹ́ẹ̀lé, o lè ta kì í jáàyàn. Àwọn tí wọ́n mọ bí wọ́n ṣe jọ ránṣẹ́ síra wọn, tí wọ́n fi ń sọ pé ibi nǹkan báyìí la kó, ibi báyìí la wà, nǹkan báyìí la fẹ́ gbà.
Bàbá, ẹ má bínú, ẹ máa continue lórí ọ̀rọ̀ ibi tẹ́ ẹ dé dúró yẹn. Àmọ́ ẹnìkan sọ pé olùkọ́ àgbà darandaran. Ṣé àwọn bàbá wa jẹ́ ẹ̀yin lolùkọ́ àgbà darandaran?
Èmi kọ́ lolùkọ́ àgbà. Ọ̀rọ̀ tí mo sọ ní wọ́n rí báàsì yẹn, kí ẹni yẹn ẹbí tí mo ní kí ẹni tó bá mọ̀ pé òun bá fẹ́ sin màálù, kó lọ lọ́wọ́ Fúlàní, kó lọ kọ́ṣẹ́ bí wọ́n ṣe ń sin màálù, tó bá dé kókó rẹ̀ ní olùkọ́ àgbà darandaran, àbí?
Ẹ tẹ̀síwájú, bàbá wa.
Lórí èyí tẹ́ ẹ sọ yẹn, tó bá náà fẹ́ gba kinní kan, wọ́n fẹ́ gba kinní kan, ṣẹ́yìn lẹ fẹ́ san fún wọn ni?
Ok sir. Wọ́n gbé family mi.
Ṣé mi ni mo fẹ́ san ni? Kì í ṣẹ̀yin lẹ fẹ́ san, kì í ṣe mi ni mo fẹ́ san. Ẹni tó ń bèèrè ọ̀rọ̀ yìí náà, kì í ṣe òun ló fẹ́ san. Ṣé ń gbọ́ Yorùbá mi?
Àgbọ́yé, bàbá.
Ibi tí àwọn agbésùnmọ̀mí tó ti jáde, wọ́n mọ̀ra wọn. Àwọn tí wọ́n ń bá fà, wọ́n mọ̀ra wọn.
Ṣùgbọ́n wọ́n ti dé, wọ́n ti wà, wọ́n ti ń ṣe lórí ilẹ̀ tiwa náà nílẹ̀ Yorùbá ń bì. Tá a bá wo ọ̀nà láti Ìlàró lọ sọ́nà Ìmẹ̀kọ, lọ sọ́nà Ìlàrá, wọ́n ń gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n sì ń gba owó iyebíye lọ́wọ́ wọn. Kódà láìpẹ́ yìí, wọ́n sì gbé àwọn kan ní Abẹ́òkúta, tí ń túmọ̀ sí wípé kì í ṣe pé bóyá ní òkè ọya lọ́hùn nìkan Ló ti ń ṣẹlẹ̀.
ló ti ń ṣẹlẹ̀.
Ó ti dé ọ̀dọ̀ wa náà ń bí. Kódà ó ti wà rampart lọ́dọ̀ wa náà ń bí, torí láìpẹ́ yìí a rí lórí ẹ̀rọ ayélujára tí ọmọbìnrin kékeré kan sọ pé ńgbà tí wọ́n gbé àwọn, tí wọ́n ń béèrè pé ìlú wo ni ìlú, ọmọ kan tó kọ́kọ́ sọ pé Yorùbá lòun, ó ní wọ́n pa á lẹ́sẹ̀kẹsẹ̀. Ó ní òun wá sọ pé Ìgàlà lòun, pé wọ́n wá ń béèrè òun pé kílé tó ń wá kọlà lọ́wọ́ á nípa pé òun ò gbélé.
Ilẹ̀ Yorùbá lòun.
Ilẹ̀ Yorùbá lòun gbé. Ó ní ká máa boko lọlé olóró, tí ń túmọ̀ sí wípé àwọn ẹni tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, ìran Yorùbá gangan ni wọ́n fẹ́ parun. Ìdí àti ìtumọ̀ tí wọ́n sì fẹ́ fi pa ìran ọmọ Yorùbá run ní nítorí ilẹ̀ wa, ohun tí Ọlọ́run yọ̀dá fún àwa ọmọ aládé. Tí ẹ bá fi ojú sùnùkùn wò, ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ nínú ibi tí àwọn ẹni tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀wọ̀n èyí pọ̀ sí jù, ilẹ̀ Yorùbá ni. Kò síbi tẹ́ fẹ́ délẹ̀ Yorùbá tẹ̀ ní bá wọn. Ibi tí wọ́n sì máa ń sábà wà, ẹnubodè àti wọ̀lú àti ìparí ìlú. Lórí ìyẹn ni èmi fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ lé lórí. Kí ni ẹ lérò pé a lè ṣe sí, àti pé pàápàá jùlọ, ṣé nǹkan ṣì wà nílẹ̀ Yorùbá ṣá?
Olóòtú.
Bàbá.
Ẹ má yẹ ká lára lóògùn jìnnà.
Ok sir.
Mo sọ kinní kan fún yín, mo ní àwa fún ara wa.
Ẹ má bínú, wọn ẹnìkan sọ pé wọ́n ní ká compare ọ̀rọ̀ yìí sí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí. Wọ́n ti open border Niger, ṣùgbọ́n border tiwa kò síbì kankan tí wọ́n ṣí fún wa.
Tígi bá wó lugi, tòkè là kọ́kọ́ yàn.
Tòkè ẹ̀ là ń kọ́kọ́ Bẹ́ẹ̀ni sir.
Lórí ọ̀rọ̀ pé àwọn Fúlàní, ilẹ̀ wa ni wọ́n pọ̀ sí jù, àbí? Ẹnubodè ìlú sì ni wọ́n máa ń sábà wà.
Bẹ́ẹ̀ni.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni sir.
Láwọn ẹnubodè ìlú bí tó máa ń wà yẹn, mo fẹ́ béèrè kinní kan lọ́wọ́ yín, nítorí pé èmi ò fẹ́ ká máa dara láàmú sórí irọ́.
Ok sir.
Ẹnubodè ìlú yẹn, ṣe báwọn èèyàn kan ló nílẹ̀ ẹbẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ẹni tó nílẹ̀ ẹbẹ̀ yẹn, ṣé kò mọ̀ kí wọ́n wà mẹ́? Àbí bẹ́ẹ̀ ṣe wà yín nísìn, ilẹ̀ bàbá tí ń tẹ́ ẹ jogún àbí ìtẹ́ fowó yín rà, ẹ lè gbọ́ pé èèyàn wà mẹ́ kẹ́ má challenge ẹ̀?
Kò possible.
Kò possible. Ṣé ilẹ̀ tí wọn bá tà fún yàn àbí kí n fún yàn láṣẹ pé ẹ dúró síbẹ̀ kẹ́ máa ṣẹ̀ṣẹ̀ mí ń bẹ̀, ǹjọ́ lè jókòó síbẹ̀?
Tí ń túmọ̀ sí wípé àwọn èèyàn wa náà
Ṣé bí Yorùbá ló nílẹ̀ yẹn, àbí bẹ́ẹ̀ kọ́? Kóhun tó gbà wọ́n síbẹ̀, ṣé kò gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ lágbègbè? Ṣé bó gbọ́ àbí kò gbọ́? Ẹ náà yìí bó sọ pé àwọn ò fẹ́ rí màálù lu àwọn mọ́, àwọn ò fẹ́ rí Fúlàní. Wọ́n sọ pé kẹ́nìkan má fún wọn lé, kó má fún wọn lẹ̀, àbí ẹ̀kọ́? Ṣé bí ńgbà tí wọ́n tẹ̀lé ni wọ́n láṣeyọrí lórí nǹkan tí wọ́n ń ṣe yẹn? Ṣé wàá tẹ̀lé tiwa? Àná wọ́n bá yẹ wá jẹ́ tún sọ nǹkan míì. Owó bá yẹ wá jẹ́, ẹ tún sọ nǹkan míì. Ẹni ẹnubodè ìlú náà máa ń sábà wà. Ilẹ̀ ẹnubodè ìlú yẹn, ṣe bẹ́yẹn kan ló níbẹ̀? Ṣé èèyàn lè dé sórí ilẹ̀ mi nísìnyí tí n bá mọ̀ lẹ́ni, ṣé mi ní mọ̀ lọ́la? Tí n bá fẹ́ ń bẹ̀, máa lọ síbẹ̀, máa sọ fẹ́ pé, "Bàbá, ẹ fa kéètì bí. I don't want to see you here." Tẹ́ n bá lé wọn bí, Aláàlà ẹgbẹ́ mi tó bá gbà wọ́n síbẹ̀, màá ní àǹfààní àti sọ fún pé ṣé o mọ̀ pé mo lé wọn ni, o sì gbọ́ ṣé táwọn èèyàn yìí ń ṣe abẹ́ẹ̀kọ́ kó o tó gbà wọ́n síbí, tẹ́ni tí n bá ṣẹlẹ̀ ń bí, èmi náà ń bọ̀ wálé ẹ̀ o. Ṣùgbọ́n ojú kòkòrò ohun táwọn èèyàn wá fẹ́ jẹ ò ní jẹ́. Àfọwọ́fà ẹlòmíì kò nígbàgbọ́ lẹ́yìn ọ̀la pé táfọwọ́fà yẹn bá fẹ́ dé, kìí ṣe tòun nìkan ló fẹ́ jẹ́ mọ́. Ṣé gbẹgbẹ téèyàn bá ń gbélé Yorùbá tí ò bá gbọ́ èdè Gẹ̀ẹ́sì, ṣe bó ń gbọ́rọ̀ yín tiwantiwa tí wọ́n ń sọ lójoojúmọ́? Ṣe bí Fàájì FM ń sọ̀rọ̀ yìí, àbí ẹ̀kọ́? Oríṣiríṣi rédíò náà wà tó ń sọ̀rọ̀ yìí Yorùbá tí wọ́n ń gbọ́, tí kálukú ń gbọ́ lójoojúmọ́. Ṣé rárá ló fẹ́ sọ pé òun gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ kóun tó fún wọn lẹ̀?
Fẹ́mi Túndé Ọláìwọlá ó ní ní ọ̀dọ̀ tiwa níbí, wọ́n lọ ká àwọn ọlọ́pàá mọ́ ojú ọ̀nà, wọ́n gba ìbọn wọn lọ́wọ́ wọn, wọ́n sì tún sá wọn ládàá. Bí wọn ò kú ni bí wọ́n kú ni bí wọ́n yè Ni wọ́n rìsáàfù wọn síbẹ̀.
Wọn ti mọ̀. Wọ́n rí sáfù wọn sí. Ara ohun táwọn sọ náà nìyẹn. Ìgbà tí wọ́n gbọ́ pé lágbájá ń jalè, wọ́n nítorí ẹ̀ náà ṣe lè kó ní ibì kan, àbí ìyàrá sì wà ní ọ̀dọ̀ tiẹ̀. Ìgbà tó dẹ̀ ti gbọ́rọ̀ yìí, ńgbà tó dé
Tó lóun fẹ́ gbalé.
Tó lóun fẹ́ gbalé lọ́dọ̀ ẹ̀, tó ti gbọ́rọ̀ iṣẹ́ tó ń ṣe, táwọn èèyàn tó sọ fún ẹ, tó ronú tówó tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, tó fún nílé, ṣó lè dúró lágbègbè tiẹ̀?
Ó máa Ó máa padà wá nítorí ẹni tó wà ní yàrá yẹn ò tí kókó.
Ẹ̀hẹ́n, ó máa padà wá. Ìpinnu tiẹ̀ nìyẹn lórí ẹ̀, nítorí ó ti mọ̀ pé tó bá gbà sádùúgbò kérékéré lè kú àtúmọ̀ àjà wọn ládùúgbò yìí títí. Òun náà tó sì ń jà yẹn, tó wálé ọ̀dọ̀ tiẹ̀ yẹn, òun náà ìtúná àwọn agbódegbà míì. Ìkọ̀kọ̀ ló máa mú wọn wọlé.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, àwọn Fúlàní yẹn ṣe máa ń ṣe tán bá ti débì kan, táyé bá ti gbà wọ́n, ẹyọ kan, méjì, mẹ́ta, mẹ́rin, wọ́n á sì máa wá rura wọn wọlé lọ́gọ́rùn lọ́gọ́rùn.
Ẹ o. Àrònú ni.
Adéwálé Adélẹ́yẹ Adébọ̀wálé ó sọ pé Fúlàní is dangerous and only want our land, is not rearing cow, pé wọ́n sin màálù, pé wọ́n ilẹ̀ wa gangan ni wọ́n wà after, wọ́n kàn fi màálù dídà wọlé bojú ni.
Lórí yìí tó ń sọ yẹn, tí wọ́n bá ń fi màálù dídà wọlé bojú, tó jẹ́ pé ilẹ̀ wa gangan ni wọ́n wà after láti gbà, tó bá fẹ́ occupy ilẹ̀ wa, ó ti mẹ́rin sìn. Ṣó o mọ̀ pé nígbà tí ò bá sí ètò ọ̀sìn màálù mọ́ láàrin àwọn èèyàn wa, tí wọ́n bá wá láti ibì kan, tá a bá fẹ́ ṣàkọlù sí wọn, àmọ́ bí tá a fẹ́ gbà. Ṣó o mọ̀?
Àgbọ́yé bàbá.
Tó bá fẹ́ ṣàkọlù sí wọn, ẹ mọ̀ bí tó fẹ́ gbà. Ṣùgbọ́n ńgbà tó jẹ́ pé Fúlàní mẹ́jọ ń gbé àárín ìlú, ẹni tó lówó jù láàrin ìlú yín, mẹ́fà ló ń gbélé tí ẹnìkan ṣo.
Fúlàní mẹ́jọ ń gbé àárín Ẹni tó lówó jù nínú ìlú yẹn, gbélé rẹ̀.
Àárín ìlú. nínú ìlú yín, mẹ́fà nínú wọn Ilé tí ẹnìkan ṣo ni wọ́n ń gbé, tí wọ́n bá sí màálù.
Ó lọ fà ó.
Ó sì mọ ọlọ́pàá, ọmọ gbogbo ẹ̀. Ta ló fẹ́ lọ bẹ̀ lọ́kọ̀lẹ̀kùn fáwọn tí ń gbélé yín ẹ̀dá jáde tí ò ní fi sẹ́ẹ̀lì jura?
Ó ti lọ fà fà.
Olóòtú, kájọba fomi lò.
Ok sir. Bàbá, bọ̀ ìbéèrè kan tí mo béèrè, ẹ tí ì sọ̀rọ̀ lórí ẹ̀.
Ìbéèrè wo nìyẹn?
Mo ní ṣé Yorùbá sì ní nǹkan mọ́ ṣá?
Kò sí nǹkan tó lọ́hùn dá tó lè parun. Kò sí. Ṣé nǹkan kan wà tó lọ́hùn dá tó lè
Ẹnìkan ní Yorùbá land is at war right now. We have to stand up to the invaders. Pé ká dìde, ká gbójú agan sí àwọn tí ó fẹ́ gba ilẹ̀ wa, pé torí ogun ti wà nílẹ̀ Yorùbá.
Ẹ bèrè pé ṣé òun ti múra ogun?
Wọ́n níṣẹ́ ti múra ogun, àwọn náà ń gbọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ sà.
Ṣé òun ti múra ogun? Tó ogun ò rí bí iyán, kò rí bí ẹ̀kọ. Ogun ò rí bí iyán, kò rí bí ẹ̀kọ. Alágbòjúlé wo la ní? Aláfọkàntẹ̀ ta ní dà? Tá a bá náà fẹ́ jagun, alágbòjúlé ta ní dà? Aláfọkàntẹ̀ ta ní dà tá a bá náà fẹ́ jagun?
Ẹ bá mi kí àlejò yín tí ẹ gbé wá sórí ètò, Chief Gbénga Ìjímèrè Ọláwálé Thomas Abíọ́dún. Wọ́n ní ká bá wọn kí yín.
Téèyàn ò bá rọrùn bá kú mọ̀, kò gbọ́dọ̀ máa pariwo pé kógun wọ̀lú o, nítorí tógun bá dé, òun ló kọ́ fẹ́ nà pápá bora.
Téèyàn ò bá rí ọrùn gba kùmọ̀.
Bẹ́ẹ̀ ni, kó má pariwo pé kógun wọ̀lú. Nítorí tó bá dé òun ló kọ́ fẹ́ lọ, tógun bá dé òun ló kọ́ fẹ́ lọ pápá bóra. Ogun ò rí bí iyán, kò rí bí ẹ̀kọ́. Lóòótọ́, kò sómìnira kankan tó wáyé pẹ̀lú àlàáfíà rí. Ẹ jẹ́ ká fi wò, tọmọ bá kọ́ṣẹ́ lọ́dọ̀ ọ̀gá ẹ̀, tó bá yẹ kó ọmọ tó mọṣẹ́ dáadáa, tó láǹfààní lára, tẹ bá ṣe ń paralé ọ̀gá nígbà ogun pẹ́ fẹ́ gbàyè fún.
Ọ̀gá ní kò tí
A ní kò tí mọ̀ dáadáa, kò tí mọ̀ dáadáa ni, kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀. Àlùbáríkà wà lára ọmọ yẹn, iṣẹ́ yẹn ń mọ̀ dáadáa ni. Bọ́rọ̀ ilẹ̀ Yorùbá sí Nàìjíríà bó ṣe rí nìyẹn. Wọ́n mọ̀ pa lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ gan rẹpẹtẹ láwọn bàbá wa tá a ní ọwọ́ lọ́pọ̀lọpọ̀. Wọ́n mọ̀ pa ní nǹkan àlùmọ́nì, wọ́n mọ̀ pa ní pé ilẹ̀ ọlọ́ràá nílẹ̀ wa. Ṣé Yorùbá yé yín?
Àgbọ́yé sà.
Ẹ̀hẹ́n. Àwa náà fẹ́ gbòmìnira lọ́dọ̀ wọn, àbí? Tá a bá náà fẹ́ gbòmìnira lọ́dọ̀ wọn, àwọn àwa tá a fẹ́ dìde, tá a fẹ́ lọ gbòmìnira yìí, àwọn bàbá àṣàlẹ̀ tá a ní dà? Òmìnira tá a fẹ́ gbà yẹn, àwọn bàbá àṣàlẹ̀ tá a ní dà? Àwọn aláfẹ̀yìntì tá a ní dà? Àwọn alágbẹ̀kẹ̀lé tá a ní dà? Ṣé wọ́n wà? Ṣé wọ́n ti dúró déédéé? Ṣé wọ́n wà? Ṣé wọ́n ti dúró déédéé? Ilẹ̀ Yorùbá ni wọ́n fẹ́ gbà tí kìnnìkan kìnnìkan tí ò bá sọ́nà míì tí wọ́n ń gbà fọgbọ́n wọlé síbí. Tó bá jẹ́ pórí ìpínlẹ̀ Yorùbá yìí gangan náà fẹ́ gbà tó fẹ́ fi wọlé síbí, àwọn àgbàlagbà mọ nǹkan tó fẹ́ ṣe sí yẹn. Ṣùgbọ́n pé lórí wípé bóyá pé àwọn kan sí màálù, màálù ni wọ́n ń bá wọlé. Ṣé kí n sọ kíni kan fún yín? Fúlàní mi wà ń gbélu mi bẹ́ẹ̀ ṣe ń wò yìí, kò mọ́rú mọ́tò tó bá dé lu yẹn.
Àwọn tiẹ̀ kì í wo mọ́tò.
Àwọn míì tí àwọn mọ́tò ṣe màálù lọ́nà máa bá dé.
Àwọn kan máa ń bá màálù dé náà, bẹ́ẹ̀ ni, bí àwọn tó dé bíi tírélà méjì tó dé lánàá síbàdàn.
Aha. So brother, ẹ má jẹ́ àmà tọ́ra wa.
Màálù 700, èèyàn 15.
Látòdì níbi kan. Ẹ má jẹ́ àmà tọ́ra wa. Ṣé ẹ rí ohun tó ń ṣẹlẹ̀? Ó jọ yé gbogbo wa. Àwọn nǹkan wà tá a fẹ́ tú. Ok, ẹ jẹ́ ká tìbí kan wò. Ètò jàǹgbára, àwọn elétò jàǹgbára mélòó la mọ̀ nínú ọmọ ilẹ̀ Yorùbá tí wọ́n wà? Olóòtú, ẹ sọ fún mi. Àbẹ́yìn ọmọ àwọn ọmọ ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn bí àwọn ọmọ jàjàǹgbara tó wà.
Ṣé bí àwọn activists?
Ẹ máa kà wọ́n tẹ́yìn mọ̀.
Ok, pé bóyá ká sọ pé bóyá bíi pé Ọmọyẹlé Sowore àbí báwo?
Ẹ má sọ nípa tiwọn yẹn.
Ok.
Ẹ jẹ́ ká wò pé bóyá pé tí wọ́n da bí ẹgbẹ́ sílẹ̀ pé a fẹ́ máa jà, a fẹ́ máa jàjàǹgbara fúnra wa.
OPC àti olóyè Sunday Adéyẹmọ, àwọn tí mo ṣe mọ̀ nìyẹn.
Ok, OPC yẹn tó ẹgbẹ́ mélòó báyìí?
Ah, OPC ti pọ̀ o.
Mélòó ni wọ́n ń gbà tí wọ́n dé?
Fáṣẹ̀hùn nìkan la mọ̀.
Lámọ̀ ní ìsìnkọ́.
Ah, ó ti di Gani Adams, ó ti di reform kinní kan.
Reform kinní kan.
Ó ti di, wọ́n ṣáà ti pọ̀.
Kí ló fà á?
Ah, owó ẹ̀kọ́ náà mú wá ni. Àwọn tó yé ó yé wọn. Owó ẹ̀kọ́ náà mú wá ni.
Àwọn tó yé Ó yé wọn.
ó yé wọn.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Ọ̀rọ̀ owó, torí owó ni gbogbo wọn náà fi ń bára wọn jà.
Kí lèmi sọ pé ó bá yé Yorùbá jẹ́? Ẹ sọ̀rọ̀.
Wọ́n ní bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, wọ́n ní àwọn bandits pé wọ́n ti kọlu ìlú kan ní Kaduna, wọ́n pa èèyàn kan, wọ́n sì kidnap obìnrin méje, wọ́n sì ṣe ọ̀pọ̀lọpọ̀ èèyàn léṣe. Wọ́n ní bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí.
Ọlọ́run á rọ̀ wọn lójú àwọn tó kàn. Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá là ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Wọ́n ní lásìkò ọ̀wọ́n gógó nǹkan yìí, wọ́n lẹ́lòmíì ₦1,500 ló ń rí tó sì lẹ́bi tó lára.
Tó lẹ́bi tó lára. Ẹ wá ní kí n má sọ pé bẹ́ẹ̀ lọ́hùn ló kàn. Ẹ wá ní ká má sọ pé bẹ́ẹ̀ lọ́hùn ló kàn. Tí iṣẹ́ ti rí nǹkan lè tá à ń sọ yìí, ṣé bí nǹkan lè yẹn, ṣé bó lè káàkiri gbogbo àgbáyé ni? Ó lè káàkiri gbogbo àgbáyé ni. Ṣé Nàìjíríà nìkan ni nǹkan ti lé? Ó lè káàkiri àgbáyé ni. Ṣebí kìí ṣe Nàìjíríà ní nǹkan ti lé? Àní kọ́ ló ń ṣàkóyọ káàkiri, kọ́ ló ń ṣàkóyọ wa ni. Àwọn kan sọ̀rọ̀ níbì kan lánàá, wọ́n ní ah, bí tá a bá dé yìí, ah, ó ga o, ó ga o, ó ga o. Èmi kì í ṣọmọ àlè ilẹ̀ Yorùbá. Kí ni mo wí fún yín?
Ní ẹ̀ kì í ṣe ọmọ àlè ilẹ̀ Yorùbá.
Ìlànà mi nǹkan, mi kì í ṣe ọmọ àlè ilẹ̀ Yorùbá. Gbogbo ẹni tó bá jẹ́ ṣáájú wa pátá, mi ní báyìí bọ́ ẹnìkan ṣo nínú wọn. Ẹ sì bọ̀.
Mo wà pẹ̀lú yàrá.
Ṣé bá a lẹ́ni tó dìde tó sọ fún wa nígbà ìjọba tàná tí Buhari ṣe, tó sọ fún wa pé ibi tọkùnrin yìí ń kó wa lọ yìí kì í ṣe ilẹ̀ lérí, ilẹ̀ wàhálà ni. Ta ló gbọ́ sí lẹ́nu?
Ìyẹn olóyè Sunday Igboho.
Ta ló gbà sí lẹ́nu?
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń bú wọn ni, kódà dì sín a sì rí inú àwọn èèyàn wa tó tún sì ń jáde tó ń ṣe program pé Sunday Igboho, Sunday Igboho, bàbá Tinubu, ẹ má yẹ kó gbá yín o. Ṣó béèrè owó lọ́wọ́ ẹnìkankan ni?
Ẹ ò mọ ohun tèmi fẹ́ sọ. Èmi sórí níbi tá a sọ̀rọ̀ dé yẹn, ohun tèmi fẹ́ sọ fún olóyè Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, kọ́lọ̀ ń lọ́ra ẹ̀mí wọn o.
Àmín.
Ikú kì í pa pẹ́tẹ́, àrùn kì í ṣọmọ ṣe bí ìrégbè, àgbẹ̀ kì í ṣọ̀gbùn wò, òjòjò kì í ṣajé kó má lè wájà kókó lára ọ̀tá máa ń le.
Bẹ́ẹ̀ ni sà, àṣẹ o.
Ara wọn á máa le.
Àṣẹ, àṣẹ o.
Kí wọ́n lọ jókòó kán ṣe báyìí.
Ọkà ọlẹ́ran. Ok, solution ni kẹ́ wá fún wa báyìí.
Ẹ jẹ́ kí n bọ́rọ̀ yẹn délẹ̀.
Ok.
Kí wọ́n lọ jókòó kí wọ́n ṣe báyìí. Ìwọ̀nba ohun tí Ọlọ́run sọ pé ìgbìyànjú tí wọ́n Ọlọ́run rán wọn pé kí wọ́n gbà lórí pé kí ìyà má jẹ ọmọ Yorùbá, wọ́n ti gbìyànjú ẹ̀, wọ́n ti gbà á o. Ṣùgbọ́n àwọn tó yẹ kó fún wọn ní àtìlẹ́yìn, Wọ́n ń jẹ wọ́n lẹ́sẹ̀ ni.
Ó fún wọn support.
Ẹnìkan bímọ tiẹ̀, ó sọ Ládékúnlé. Ẹnìkan wá bí tiẹ̀, òun sọ ó débẹ̀ ọ̀rẹ́ ní kí ló fẹ́ sọ orúkọ ọmọ oníyàdọ́lá. Brọ́dà mi, kò sí nǹkan kan lórí nǹkan tó wà ńlẹ̀ yìí tá a lè máa ṣe gẹ́gẹ́ bí àdúrà fáṣíwájú Bọ́lá Ahmed Tinubu ju pé gbogbo ibi tí wọ́n gbogbo ibi rere tí wọ́n ń gbèrò pé kí ọkọ̀ Nàìjíríà kò gúnlẹ̀ sí níbi rere, Ọlọ́run á fún wọn ṣe, Ọlọ́run á tì wọ́n lẹ́yìn. Nǹkan tá a lè máa sọ nìyẹn. Nǹkan tá a lè máa sọ òun nìyẹn. Brọ́dà mi, ohun tá a lè máa sọ nìyẹn. Ohun tá a lè máa sọ nìyẹn o, kò jù bẹ́ẹ̀ lọ o.
Ẹnìkan sọ pé wọ́n ní bàbá kọ́lù àbí kí náà koríko àwọn èèyàn, bàbá kólì, wọ́n ní of course he should sit back and relax, pé kí olóyè Sunday Igboho máa wòran. So bàbá wa, kí wàá ní ọ̀rọ̀ gbìyànjú tí a fẹ́ fi kásẹ̀ ètò yìí nílẹ̀, torí a rí i pé elérò púpọ̀ ní àwọn èèyàn ń dé, àwọn èèyàn ń dé, àwọn èèyàn ń dé, so kẹ́ lè ráyè lọ attend sí wọn. Kí ni ọ̀rọ̀ ìgbìyànjú tẹ́ ẹ ní fún ìran ọmọ Yorùbá?
Ọ̀rọ̀ gbìyànjú tí mo ní fún ọmọ Yorùbá rèé. Ègún tó wà ńlẹ̀, ègún tó wà ńlẹ̀ látòrí Aláàfin Aólẹ̀ tọ̀yọ́ tó ti fi gbogbo ìran Yorùbá ṣẹ́, òun ni káwọn ládéládé, lóyè lóyè, lọ́ba lọ́ba. Ẹ rántí pé mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní ọba tí Yorùbá ń jẹ òfin bẹ́ẹ̀ sí mọ́.
Mo ti ní mo fẹ́ béèrè pé kí nìdí tẹ́ fi sọ bẹ́ẹ̀.
Gbogbo alamọba ọba ẹmọ ọba.
Ọba yàtọ̀ sọba.
Ọba yàtọ̀ sọba.
Okay. Ọba yàtọ̀ sí
Bẹ́ẹ̀ ni, tí n bá gbàgbé, bàbá wa Aláàfin Ọ̀yọ́ Adéyẹmí Lámídì, Kọ́lọ́n ṣekú níre fún wọn.
Kábíyèsí àbá. Àṣẹ.
Ìlú Ọ̀yọ́ kó má bàjẹ́.
Àṣẹ.
Lẹ́yìn ìgbà tí wọ́n kú tán, wọ́n wá lọ interview bàbá Báṣọ̀run Ọ̀yọ́.
Mo gbọ́ program yẹn lọ́jọ́ yẹn. Wọ́n ní ọba Ọ̀yọ́ kò ṣeé jẹ́ bí ọba bòmíì. Ifá la fi mọ́ba lọ́yọ̀ọ́ ń bí. Ìtọ̀sẹ̀sì ló lọ́yọ̀ọ́. Wọ́n lọ́yọ̀ọ́ kì í ṣe bí ẹnìkan, ají ṣe bí Ọ̀yọ́ òun la máa máa rí lójoojúmọ́. Tẹ́yìn náà bá wò ó, gbà wọn tó sùn mélòó di bá ṣe ń sọ̀rọ̀ yìí. Tí wọ́n láwọn ò tiẹ̀ tí ì sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọba rárá rárá. Ètò tó wà nílẹ̀ ò tiẹ̀ tí ì kan pé bóyá pé ìdílé báyìí lọ́ba ó ti jáde. Lóòótọ́ àwọn ti mọ̀ ìdílé tó wà, ṣùgbọ́n àwọn ò tí mọ ìgbà tí ìyẹn fẹ́ wáyé. Ṣé mọ̀ pé tó bí wọ́n ṣe ń jọba ṣì wà ń bẹ̀ nìyẹn dáadáa?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà mọ̀ fúnra yín pé wọ́n ní tá bá fẹ́ jọba, Ifá ló fẹ́ mọ́ba. Lẹ́yìn tí Ifá bá mọ́ba tán, wọ́n láwọn ètùtù kan tó fẹ́ ṣe, tó ń ṣe gbá, tó ń ṣàwò, tó ń ṣe gbá, tó ń ṣàwò, tó ń ṣàwò, tó ń ṣàwò. Ìlú mélòó lẹni tó ti ń jọba sí tí wàhálà kì í ṣẹlẹ̀? Nínú àwọn ìlú ìṣẹ̀ǹbáyé òun l'Ògbómọ̀ṣọ́ wà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n jẹ́ kan bẹ̀lẹ̀ níjọ́ mẹ́ta yìí tí gbogbo wa tá à ń gbọ́ tí wọ́n ń pariwo. Wọ́n tún pe abọ́rẹ̀ ìlú, ẹ̀yìn apènà ìlú, gbogbo wọn náà ṣe interview fún wọn ní ọba tí wọ́n mú kì í ṣe báwọn ṣe mọ́ba nílùú àwọn nìyẹn. Ṣé èyí tó wà mẹ́rin nísìn ṣọ́ba àbílẹ̀ ní kápẹ́ ní àbọ̀bà àgbàlódé?
Ah. Ọgbẹ̀nu tán.
Ó gbẹnu tán. Ṣé ọ̀rọ̀ yẹn ti yé yín ká má tún tú lọ síwájú?
Ah, ẹ jẹ́ ká tú kí àwọn èèyàn wa. Ẹnìkan ní àwọn ọba wa oúnjẹkújẹ ni wọ́n.
Èmi ò tiẹ̀ mọ̀ ń pa yẹn.
Èmi ò mọ̀ ń pa yẹn o.
Kò sẹ́ni tó máa fún lówó tí ò ní gbà. Ó ti yé. Ibi tó bá bá kù sí, ọba mọ̀ ń bá wọn kù síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ibi tó bá kù sí nílẹ̀ Yorùbá, àwọn ìlú yẹn mọ̀ kó bá kù sọ́dọ̀ àwọn.
Bẹ́ẹ̀ni.
Ó ti yé yín. Ẹ̀hẹ́n. Táwọn bàbá wa kí wọ́n lọ pàtọ́pọ̀, kán jẹ́ kí tọ̀hó kán fi inú konú, kán fi kùlùkùn, kí ọmọ báyẹn fẹ́ ṣẹ́gun, báyẹn fẹ́ rí èpè ègún tó wà nílẹ̀ fọmọ Yorùbá pẹ́nu wa ò ní kò láéláé. Tá a bá rán ọmọ níṣẹ́, kò ní jábọ̀ fún wa. Àbẹ́yìn ògbọ́n nínú ìtàn Yorùbá?
Bẹ́ẹ̀ni.
Pálàáfin Ọ̀yọ́ ti fi ìran Yorùbá rẹ́ ipe ẹ̀rin Yorùbá, tẹ́ bá rán ọmọ níṣẹ́ o, kò ní jábọ̀ fún yín. Èpè yẹn ni kí àwọn lọ́ba lọ́ba kí wọ́n pera wọn jọ, kí wọ́n pera wọn jọ,
Wọ́n lọ dífá.
Kí wọ́n lọ dífá lórí ẹ̀, kí wọ́n mọ nǹkan tá a fẹ́ ṣe kílẹ̀ Yorùbá lè tó ní. Kò sí nǹkan kan bẹ́ẹ̀. Olóòtú ètò.
Bàbá.
Yorùbá dá dúró, Ògún dá dúró lọ́tọ̀, Ògún dá dúró ni. Ihun tó Ògún lè ṣe, ṣé Yorùbá mi yé yín? Ihun tí Ògún tó fẹ́ yanjú, nǹkan kan ló fẹ́ tọ́ wa sọ́nà ẹ̀hún. Ogun tó ṣòro jà jù pátápátá òun lógun tó tí rẹ ní tí wọ̀ pẹ̀lú ẹ̀jẹ̀jọ fèsì ara yín. Ta ni mò ń bá jà gan? Ò tí mọ̀. Ṣé bá mi yé yín?
Àgbọ́yé.
Kó lè fún wa látọ̀nà. Èpè yìí ni gbogbo èèyàn sọ pé ó ń jà wá, ó ń jà wá, ó ń jà ran Yorùbá, ó ń jà ran Yorùbá, ó ń jà ran Yorùbá, ó ń jà ran Yorùbá. Káwọn bá dìde, kí wọ́n panupọ̀ lórí ẹ̀. Bóyá ojú orí àwọn lẹ́yìn ni wọ́n fẹ́ lọ, ó sá máa níbi tí ó wà, á máa níbi tójú orí ẹ̀ wà. Ọ̀yọ́ kì í ṣèlú bẹ́ẹ̀. Kò sí nǹkan àtijọ́ tí wọ́n fẹ́ wá débẹ̀ tí wọ́n ò ní rí.
Bẹ́ẹ̀ni.
Tóòtọ́ ọ̀nù tá a bá fòótọ́ ọ̀nù bára wa ṣe. Ṣé bọ́yọ̀ ni wọ́n sọ pé nǹkan yìí ti ṣẹlẹ̀? Ọ̀yọ́ yìí àti Ifẹ̀ sí lórírun gbogbo Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Gbogbo òlú tó kù pátápátá, bí ò bá ṣí látọ̀yọ́ wá, wọn á nífẹ̀ẹ́ ló ti wá, ibo ló ti wá Ọ̀yọ́, ibo ló ti wá Ifẹ̀. Ọba tá à ń sọ yìí, tí wọ́n bá fẹsẹ̀ tọ́ dáadáa, wọ́n á mà ti lọ sójú orí ẹ̀ tí wọ́n á lọ bèrè ohun tó ṣẹlẹ̀. Orí òkè ibi tó gùn tó ti lọ tafà méje tó ta tó fi ṣẹ́ ìpè yẹn, ṣé àpáta òkè yẹn ti wó kò lọ́yọ̀ọ́ ni? Kọ́ lọ bẹ. Tó bá rí pé kì í ṣe gbogbo ọba ló lẹ́tọ̀ọ́ síbi, àwọn ọba tó bá gbabi tó bá yẹ kó bá gbà kọjá kó tó jọba, kí wọ́n kóra wọn jọ, kí wọ́n lọ ọbẹ̀. Ẹ gbọ́ Yorùbá, àwọn ọba tí wọ́n bá gba ibi tó yẹ kí ọba gbà kọjá kó tó di ọba. Ẹ gbọ́.
Àgbọ́yé.
Ọba tó gba ibi tí ó yẹ kí ọba gbà kọjá kó tó dọba.
Àwọn tí wọ́n bá gba
ibi tó yẹ kí ọba gbà kọjá kó tó dọba, ẹ o.
Tí à ń pè ní ọba ìṣẹ̀ǹbáyé.
Báyé.
Yàtọ̀ sí ọba báírò.
Bẹ́ẹ̀, tó yẹ pé àwọn ni ó bá tọ́ sí láti lè fojú kan bí tí ìwọ́n ti lè ṣe nǹkan yẹn, kán kóra wọn jọ, kán lọ síbẹ̀.
Kọ́ gbé falẹ́lẹ̀, Ifá la tọ̀nà Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Ifá la tọ̀nà gbogbo nǹkan. Kọ́ gbé falẹ́lẹ̀ ńbẹ̀, kọ́ béèrè kí ni tá a fẹ́ ṣe tẹ́gùn ìfẹ́ fi kó lórí wa, tẹ́nu wa fẹ́ fi kò tá làbí fẹ́ fi dé sílẹ̀ Yorùbá, táwọn náà fẹ́ fi wà lómìnira ara wa. Kí wọ́n kọ́ lọ ṣe yẹn ná. Tí wọ́n bá ṣe yẹn, tí wọ́n bá dé, nígbà náà a mọ nǹkan tá a fẹ́ ṣe. Ṣùgbọ́n láìsí yẹn, ká jókòó.
Ẹnìkan sọ pé ẹ kú ètò, Yorùbá Nation la fẹ́, no going back.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín.
Kò sẹ́ni tí òun, kò sẹ́ni tí ò fẹ́. Ọlọ́run á ṣe kí ni?
Ọlọ́run á ràn wá.
Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ajẹ́ Yorùbá Nation tá à ń sọ yìí, tí wọ́n bá gbà lẹ́ni tó bá dé, ṣé mi ò lọ́mọ, èmi ò lọ́mọ tó lè ṣe rep ni? Àbí mi lọ́mọ tó lè contest fún senator? Mo ní. Àmọ́ àti délẹ̀ lérí yẹn ńkọ́? Àti délẹ̀ lérí yẹn ńkọ́? Ìmọ̀ràn mi nìyẹn, kọ́mọ Yorùbá ká tọ̀ bó ṣe yẹ ká ṣe kí ni, ká tọ̀.
Wọ́n ní ẹ kú ọpọlọ bàbá àgbà, àgbà yín ò dalẹ̀ sà.
Àmín.
Ẹ máa bọ́rọ̀ yín bọ́ sà.
Mo sì ń sọ gbọmọgbọmọ yìí tí mò ń sọ yìí fún Chief Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho.
Òòṣà.
Kó lọ rántí pé Ọlọ́run fún ara ẹ̀ ló gbé Mósè dìde lábẹ́ Fáráò, ló ní kó kó àwọn ọmọ Ísírẹ́lì kúrò, àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Kó rántí pé Mósè gangan fún ara ẹ̀ kò kó àwọn ọmọ Ísírẹ́lì délẹ̀ lérí o. Bóyá ẹ̀gbọ́n ló jẹ́ sí mi, bóyá àbúrò ló jẹ́ sí mi, bóyá ọjọ́ orí la jọ jẹ́, ṣùgbọ́n ipò àtagbára ó fi wà lókè sí mi, àbí?
Bẹ́ẹ̀ni.
Ìmọ̀ràn mi sí ni pé kó ṣe báyìí.
Ọ̀ka ọlẹ́ran kan.
Kó ká ó lẹ́ran kó máa wò wá, kó ká ó lẹ́ran kó máa wọlé Yorùbá, nítorí pé mi ò bẹ́ lọ́wọ́ kú fún wọn. Irú ẹ̀ ò gbọ́dọ̀ yọ dànù kó lágbolé kan. Ológun ọmọ ni, kò sì gbọ́dọ̀ kú fáwọn ẹbí ẹ̀.
Títí ẹ gbọ́dọ̀ kú fúnra Yorùbá.
Àwọn fáwọn ẹbí ẹ̀ tiẹ̀ òun jẹ́ Jésù. Ṣé o mọ̀ pé Jésù gan fún ara ẹ̀ gọ́ra ẹ̀ láyé ìgbà yẹn ni?
Jésù sọ pé.
Ó gọ́ra ẹ̀ ní.
Jésù gọrẹ.
Ó gọ́ra ẹ̀ ní.
Lọ́nà wo sà?
Ó gọ́ra ẹ̀ ní. Tí ò bá gọ́ra ẹ̀ ní, òun kò ní gbára dúró òru yẹn. Bẹ́ẹ̀ ni kí bàbá Sunday Adéyẹmọ Ìgbòho kọ́ má gọ́ra wọn o.
Kọ́ má gbára dúró, kọ́ gún ọlọ́kẹ̀lẹ́gbẹ̀ẹ́.
Kọ́ má Kó gún ọlọ́kẹ̀lẹ́gbẹ̀ẹ́. Aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Bó ṣe ń kọ́ àwọn onídà kiri, bẹ́ẹ̀ ló ń kọ́ àwọn ọlọ́gọ́ kiri. Lóòótọ́ wọn ní kò fọwọ́ ẹ̀pẹ́ nìkan so, ṣùgbọ́n ó jagun ẹ̀sìn. Wọ́n àsìkò pé ọkọ̀ àtàdá wà ń bẹ̀, àbí? Òun sì ni ànábì tọ́lọ́run rán wá gbẹ̀yìn. Nǹkan burúkú ò ní ṣẹlẹ̀ lórí tiwọn.
Àmín àṣẹ.
Kì í ṣe nǹkan tó dáa ní kéèyàn fi lélẹ̀ kó lọ jókòó sẹ́yìn odi, kó máa wọlé tó fowó kọ́ báyìí, kó má lè wá bẹ̀. Ẹni tó bá fẹ́ sọ dáadáa sọ dáadáa, ẹni tó fẹ́ sọ burúkú á ṣe kí ni?
Á sọ burúkú.
Kọ́ra ṣe díẹ̀díẹ̀, ẹbí ní sẹ́rì lọ́rọ̀ wọn, ká lè wí nípa tèmi pé Gbogbo ọ̀nà orúkọ ẹ ti wọnú ìwé ìtàn Yorùbá.
mo ṣe wọn tí mo lè ṣe. 100.
Bẹ́ẹ̀ ni. So bóyá jẹ́ nìyẹn, olóòtú.
Thank you very much, sir. Koiki Media, bringing the world closer to your doorsteps. Bàbá wa, mo fẹ́ kẹ́ ẹ bá mi fi ẹnu àgbà, kẹ́ ẹ bá mi fi ṣàdúrà fún àkọ́kọ́ ẹni àkọ́kọ́, Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹnì kejì, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Koiki Media. Kẹ́ sì bá wa ṣàdúrà fún gbogbo àwọn aládùúró ti iléeṣẹ́ Koiki Media àti Olóyè Sunday Igboho.
Ẹni àdúrà kí gbogbo ayé panupọ̀ kan máa ṣépè fún.
Àdúrà ló máa jẹ́.
Àdúrà ló máa jẹ́ tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ Koiki Media Production, Ọlọ́run ọba, ọba tí kìí ṣe ọba tàná tó gbaṣẹ́ lọ́wọ́ tèmi, tó yẹ kó òun nìkan ṣo náà lọ́ba tó wà títí láéláé, A máa dúró tì yín.
Kábíyèsí. Kábíyèsí. Àmín.
Òkè níyìn ẹ̀ ní wó.
Àṣẹ o.
Ayé ò dẹ̀ ní rí yín mú.
Àṣẹ.
Iwájú lọ́wọ́ ajá máa ń wà.
Bẹ́ẹ̀ni.
Iwájú iwájú lẹ máa máa lọ.
Àṣẹ.
Ọlá yín ò ní parun.
Àṣẹ.
Ipò ọ̀gẹ̀dẹ̀ kí irun lẹ́sẹ̀ odò, ọlá yín ò ní parun.
Àṣẹ o.
Lórílẹ̀ Yorùbá, lórí ọ̀rọ̀ àwọn ètò tẹ́ ẹ gbé kalẹ̀ yìí, ẹ̀ ní ṣàṣetì.
Àṣẹ.
Ẹ̀ ní ṣàṣetì.
Àṣẹ o.
Gbogbo ẹni tó bá wá ń sọ pé ẹ̀yin lòun ń wá àti rímú àti dojú yín bolẹ̀, àwọn tó láyé akọ́jú gbà lálejò sí Àwọn tó láyé wọn akọ́jú gbà lálejò.
Àṣẹ wà. Àṣẹ.
Gbogbo àwọn ọmọ tẹ́ wá kó sẹ́yìn, tẹ́ wá ń kó káàkiri pátápátá, kò sí iye ọmọ tó ń kákàrà lè kó wọnú epo, gbogbo wọn ló máa kó bọ̀.
Ẹ̀ ní mọ sàárè ẹnì kankan nínú wọn. Àkódá kì í pa fún àgbéjọlẹ̀, kì í pọ̀pẹ̀lẹ̀, àpètì kì í pẹlẹ́gbara. Pípéjọ wọn sọ́dọ̀ yín lórí iṣẹ́ tí wọ́n ń bá yín ṣe kò ní ní yín lára, kò sì ní gbé yín dọ́gbọ̀ ẹ̀wọ̀n. Bí tí wọ́n ṣe jẹ́ nìyẹn.
Àṣẹ.
Tí aṣíwájú ọmọ ilẹ̀ Yorùbá tèmi mọ̀,
Kábíyèsí àbá Ìgbòho ṣá.
Ẹni tá à ń tì sígbó tí ń tira ìsọ́nà, orí kípọ̀ ta lè fún. Kọ́lọ́ ń ṣàánú. Yàtọ̀ sí òjò àdínkù ará àlàwé orí adé mímọ̀ lásẹ̀kẹ́ ọmọ agbádẹ́rù bí ọṣẹ àtòròlú ọmọ kẹ́lá gbádùn, kó lọ jókòó, kó má mikàn, kó máa wò ní tiẹ̀. Mo ti ṣàdúrà kan fún ọ lẹ́ẹ̀kan, mo ní kú kì í pa pẹ́tẹ́, àrùn kì í ṣọmọ ṣèbé, ìrégbè àgbẹ̀ kì í ṣọ̀bùmù. Ṣùgbọ́n àyà gbólóhùn kan lò nínú tírà àwọn àgbàlagbà.
Okay sir.
Ṣìfọlóyè Sunday Adéyẹmọ Ìgbòho, wọ́n ní kò díjú awo ayé, alámọ̀ràn awo òde ọ̀run. Àwọn méjì náà sa ìgèdè fún Ọ̀rúnmìlà nígbà tó ń pẹ̀lú ní wọlápọ̀ tí wọ́n ń du ilẹ̀ Ifẹ̀. Ewé pewé ránṣẹ́, wọ́n ń ṣẹ́ ìpè, wọ́n ń sa àpèta sọ́rúnmìlà. Ọ̀rúnmìlà ní tó bá ṣe bíi tòun ni ó náà wọ́n aṣẹ́gun oníwọlápò, wọn agbalẹ̀ Ifẹ̀ lọ́wọ́ ẹ̀. Wọ́n ní báwo ló ìfẹ́ ṣe gbà? Ó ní gbogbo ọ̀tá wọn dèrú iṣu ọ̀kọ̀ọ̀kan ní fáwọn máa pa wọ́n jẹ. Gbogbo èkùrọ́ tó bá yan fálódì ọ̀lọ́ ló máa ń pa á jẹ. Gbogbo ẹni tó bá ní ká ẹ má ṣàṣeyè, tó bá ní ká ẹ má ṣàṣeyọrí lórí gbogbo ìdáwọ́lé yín, irú àwọn èèyàn bẹ́ẹ̀, ilẹ̀ apá wọn lójijì.
Àṣẹ o.
Tẹ́yìn bá dárí sàpáta, ọ̀rọ̀ ni. Tápàtà bá dárí sọ ẹ̀yìn, ọ̀rọ̀ ní. Gbogbo ẹni tó bá dárí aburú sọ yín, tó dárí ikú sọ yín, ikú gbóná ni wọ́n máa kú.
Àṣẹ.
Àrùn burúkú ló máa gbé wọn dè tọmọtọmọ. Bó ṣe máa rí nìyẹn. Á rí bí àṣẹ bẹ́ẹ̀.
Àṣẹ o.
Lọ́lá àwọn mọ̀mọ́, lọ́lá eégún ayé, eégún oko, ògìrì àbọ̀rọ̀ ọkọ̀ ọba ṣọ́ ọba jomi ọba bọ̀rọ̀kọ̀tọ̀ tí dáwọ́ tẹ̀lẹ̀ bí ìyàwó ẹkú àṣà.
Àṣẹ. Àṣẹ o. Àṣẹ o.
Á rí bí àṣẹ bẹ́ẹ̀ o.
Àṣẹ o. Ẹ wá bá mi gba àdúrà ẹyọ kan tó kù fún gbogbo ìran ọmọ aládé tí wọ́n ń jìjà agbára láti kúrò ní oko Nàìjíríà, tí wọ́n ní àwọn ń fẹ́ Yorùbá Nation.
Àgbájọwọ́ la fi sọ̀yà.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ìran ọmọ Yorùbá tí wọ́n ń jà fẹ́tọ̀ọ́, tí wọ́n ń jìjà agbára pé kí Yorùbá lọ lọ́tọ̀, gbogbo yín pátápátá, ẹ̀ ní fọwọ́ gún, ẹ̀ ní fẹsẹ̀ gún o.
Àṣẹ o.
Ìwọ kì í sọnù nínú ìbọn, ẹ̀ ní sọnù.
Àṣẹ.
Gbogbo àwọn tí wọ́n bá ń dènà ogun dè yín ní gbogbo gbàkigbà tó bá lè mú kẹ́ ẹ jáde, ìkọ̀ọ̀kan báyìí lọ́mọ wọ máa ń yọ. Ìkọ̀ọ̀kan báyìí ni gbogbo wọn máa yọ dànù.
Àṣẹ wà.
Ẹ ṣàṣeyè.
Àṣẹ o.
Ẹ ṣàṣeyege o.
Àṣẹ.
Ẹ ṣàkíyèsí, ẹ tún bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn àgbàlagbà dáadáa. Ìka márùn ló máa ń sin balógun lọ sógun. Ọ̀rọ̀ tó pọ̀ tó tóbi ni. Àti balógun àti ìka márùn wọn ìparẹ́ sógun. Ẹ ní parẹ́ sógun o.
Àṣẹ o.
Ẹ ní parẹ́ sógun.
Àṣẹ.
Àjàyè, àjàṣẹ́gun, àjàlà òun lè máa jà.
Àṣẹ.
Gbogbo gbàkigbà tí adùn kìíní tẹ̀ ń jà fún yìí tó bá dé, kò ní bá yín nínú sàárè.
Àṣẹ.
Wọ́n sì ní fi yín pẹ̀tọ́ aburú.
Àṣẹ.
Bó ṣe máa rí nìyẹn o.
Àṣẹ o. Thank you very much, sir. Koiki Media, bringing the world closer to your doorsteps. Ẹ̀yin èèyàn wa, ẹ kú ìjókòó látàárọ̀. A dúpẹ́ lọ́wọ́ yín, ẹ kú bí ẹ ṣe ń bá wa lọ. Ṣé mọ̀ pé ní iléeṣẹ́ Koiki Media, a máa mọ wá lọ́lọ́kan òjọ̀kan. A máa fèyí ṣe lọ. Èdùmàrè ò ní fèyí ṣèpin àtúnrí wa. Ẹ máa bá wa ká lọ. Èní ní ọjọ́ 14 oṣù kẹta ọdún 2024. A wà ní ìlú Òwòde ní àgbàlá bàbá wa Prince Olúwagbémiga Adéwálé.
Olúwagbémiga. Adéwálé. Aṣíwájú ọ̀jẹ̀.
Aṣíwájú ọ̀jẹ̀ Òwòde.
Iyewa.
Iyewa. Thank you very much. Koiki Media, bringing the world closer to your doorsteps. Ẹ̀yin ọ̀wá, ẹ máa bá wa ká lọ. Bó bá tún ṣe ń lọ, a máa fi tó yín létí. God bless everyone. God bless Koiki Media.